Lólómi ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tuntun bá ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àòye. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóńgì ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Ṣé fúláàgì wọn fi bẹ̀rẹ̀ ni àbí ojú òpó ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ á mọ̀ tẹ́ bá fi bẹ̀rẹ̀ ńbẹ̀ lálẹ́. Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi o, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín o, ọ̀rẹ́ yín o, olólùfẹ́ yín o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà, lórí ètò kan tó ṣe pé tìbútòrò àgbáyé ni wọ́n ti ń gbọ́. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ ró wa pé bò ní ìtàn àti ohun àjogúnbá àwọn baba ńlá wa, bò ní ò ṣe ní parẹ́, bò ní àṣà wa, bò ní ò ṣe ní torí wa wọ̀kùn. Mo dúpẹ́ o fún àtìlẹyìn tí ẹ̀ ń fún mi. Ìgbàgbé ọmọdé wa, mi ìgbàgbé àgbà wa, látòrí lọ́balọ́ba, ìjòyè, gbogbo ẹ̀yin bọ̀rọ̀kìnní parakòyí àti gbogbo ẹ̀yin sànmọ́ní ìlú, tó fi dórí gbogbo ẹ̀yin ọmọ iléèwé, oníṣòwò ní gbogbo ní pátápátá ni mo dúpẹ́ fún o káàkiri tìbútòrò àgbáyé níbi tí a wà. Ẹ má bínú, ọ̀sẹ̀ wọ ọjọ́ 2 bẹ́ẹ̀ bákan, àṣà ò pẹ́ ló korí ọ̀nà ló pọ̀. Mo dúpẹ́ o, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi dáadáa, ọmọọba Abíọ́dún Ọláníyàn láti orílẹ̀-èdè Canada lọ́hùn. Mo dúpẹ́ gidi gan ni fún àtìlẹ́yìn yín. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ tún já bẹ̀rẹ̀ ẹsẹ̀ wa. Mo ti dà wọ́n láàmú díẹ̀ lánàá. Mo rí short video, àbí ká lè pè ní fídíò kékeré kan tí bàbá wa Mudiru Markaz ṣe, Tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa bí bàbá wa Sheikh Adam ṣe bẹ̀rẹ̀ Markaz, ilé ẹ̀kọ́ Arabic. Tá bá wo àwa, tá bá wo fídíò yẹn tí wọ́n ṣe, mo rò pé ìjẹta àbí ìjẹrin wọ́n ṣe, wọn ò sọ yí pé bóyá bàbá wa Sheikh Adam ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ ìgbàlódé ti Islamic. Wọ́n sì jáyé wọn náà pé system tí bàbá wa lò, wọ́n rí látọ̀dọ̀ àwọn Ansarudeen. Ẹ rí i pé wọn ò lo system tí wọ́n lò ní pé màá bá yín dálẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀ máa sanwó rẹ̀. Wọn ò sọ pé àwọn Ansarudeen ni wọ́n dálẹ̀ tí wọ́n wá gba bàbá wa gẹ́gẹ́ bíi tíṣà tí wọ́n ń sanwó fún bàbá wa. Ṣe rọ́pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tá a máa ń sọ, ẹjá máa sòótọ́ tá a bá ń sọ ìtàn. Irú tí àwọn Ansarudeen ń ṣe yìí, wọ́n ṣe nìbàdàn, tó ṣe wípé bàbá wa Buni Aminu Mọ́tàlá ìní mission gbà tí ń kọ́ àwọn èèyàn ní Arabic. Bàbá wa Buni Aminu Mọ́tàlá, wọ́n gbà wọ́n bí àwọn Ansarudeen náà ti gba bàbá wa Sheikh Adam lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni àwọn Islamic Mission náà gba bàbá wa Buni Aminu Mọ́tàlá, tó ṣe pé Arabic pọ́nbélé ni wọ́n ká wọn ọmọ. Ọ̀rọ̀ tí wá wáyé níbi ọdún 2-3 sẹ́yìn lórí ọ̀rọ̀ ìgbà tí Mọ̀rìkàsí àti àwọn ọmọ bàbá wa, àwọn ọmọ kí bàbá wa Alhaji Àgbà nílọrin tí wọ́n jọ ń fà á. Bàbá wa Alhaji Àgbà lọ́kọ́ bẹ̀rẹ̀ lé kí o ká máa jókòó kọ́ ọmọ ní kí ó lórí àga. Bàbá wa Haji Adam, àwọn ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, tó ṣe pé ọ̀rọ̀ pọ̀ lé lórí. Lẹ́yìn ìgbà yẹn, àwa ń wòran Ìbàdàn, a sì mọ̀ pé táwọn méjì ń jà sí ihun tí wọn ò mọ̀ ni wọ́n ń jà sí. Bí wọ́n bá sì mọ̀, wọ́n ń dọwọ́ bo òdodo ọ̀rọ̀. Àwa wá jókòó, mo wá gọ, mò ń wò bí àdán ṣe ti gbàgbé ọ̀rọ̀ gómìnà wa nípínlẹ̀ Èkìtì. Mo wá gọ, mo wá lúgọ, mò ń wò bí àdán. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ wá jáde lọ́dọ̀ àwọn ọmọ ilé kéwu Kàràṣí nìbàdàn, mo wá jáde. Tá a bá wò bí ọdún 2 sẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kí n mẹ́rin wá. Ìdí máa ń tẹ̀ máa ń bèbè inú ni pé tí bá ti sọ̀rọ̀, wọ́n ò ní mẹ́rin wá. Ṣé ẹ̀ sì tún wà ní àlẹ́ ni àárẹ̀ òpè tá ń sọ̀rọ̀ ẹni wọ́n mẹ́rin wá? Èmi gángan ẹ̀rí history ní tí wọ́n ń kọ́, èmi gángan nìtàn tí wọ́n ń sọ lásìkò yìí. Èmi lọ́lọ́run gbé fún tó bá di bí ìtàn. Kìí ṣe ọ̀rọ̀ yìí pé àsọgbọnnu káwo tó lè sọ̀rọ̀, ẹ̀rí ó ti bẹ ni. Sẹ́rí bá wá lè mẹ́rin wá ní nǹkan bí ọdún 2 bọ́kà wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ rí bolẹ̀. Mo wá sọ fún mi ní àníṣe ilé kéwú Kàràṣí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àfa ńlá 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 wá láti Ìlọrin wá kéwú ní Kàràṣí. Wọ́n tún ní mẹ́rin wá lápẹ́yìn o. Ìtọ́lọ̀ fi rán mi bíi kí n mọ̀ sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ò sí. Mo wá bẹ̀rẹ̀ sí ní mọ́kọ àwọn àfa ńlá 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 nílọrin àtàwọn tí wọ́n ti lọ. Mo ní èyí tí ó bá sí láyé o, ẹbí àwọn ọmọ wọn léèrè o, wọ́n kọ tí àálẹ̀ o, ibi táwọn ti kéwú o. Mo tún wá ní kì í ṣèyún nìkan, Mọ́ríkàsì lágége, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé kéwú Mọ́ríkàsì lágége wọ́n lo ṣàhádà Kàràṣí nìbàdàn nígbà tí Mọ́ríkàsì tí Saudi ò tí ì recognize wọn. Kàràṣí nìbàdàn wọn kọ́ recognize ní gbogbo ilẹ̀ Yorùbá. Ibi tá a ti rí ìtọ́sàgbà ti Kàràṣí ni pé tá a bá dé Kánò, ilá ti rí ìtọ́sàgbà ti ilé kéwú Kàràṣí, á dé Kánò. Lẹ́yìn Kánò, pé nílẹ̀ Yorùbá a tún wá rí nǹkan kan tó jẹ́ ilé kéwú o, tá a rí nǹkan fẹsẹ̀ lé ilé kéwú bàbá wa Kàràṣí ní Òkè Olú Òkun nìbàdàn ni. Mo sì ti fi ẹ̀rí ìta táwọn èèyàn bá tó fẹ́ ó tó ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Nígbà wọn wá ń béèrè ìpè ẹlòmíì bá dákọ lé kéwú, sẹ́mọ̀ pé kò ní yọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ìtàn yọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Bàbá ìmáàmù Ìbàdàn tòní, bàbá wa ìmáàmù Ìbàdàn tòní, 90 years ti là níjà, 90 ọdún, 90 years ó ti là níjà. Ọmọ ilé kéwú Kàràṣí nìbàdàn ni, tóun náà sì ti jẹ́ akẹ́kọ̀ọ́ olùkọ́ nílé kéwú náà tún rí ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn tòní, bàbá wa Abubakar Gàtà agbọ́tọ̀mọ kékeré. Òun náà tó jẹ́ ìní fi ń jẹ́ pé àáfàá ní ní tààràtààrà, olùkọ́ni ní tààràtààrà, ọmọ ilé kéwú Kàràṣí ni. Bẹ́ẹ̀ náà ni àwọn àáfàá ńlá ní Ṣakí o.
Àwọn àáfàá ńlá nílọrin o. Bẹ́ẹ̀ bá dé Àlè Ikima University nílọrin, àwọn ọmọ ilé kéwú Kàràṣì ń bẹ nínú àwọn àáfàá àgbà wọn ń bẹ lára àwọn lẹ́kítọ́rà wọn. Ẹ̀rí gbà mo sọ̀rọ̀ níbi ọdún 2, òǹkàlùkù wọ̀ sí mo fẹ́ rí ìta kí tó bá sẹ̀rí nìkan. Lájí Àbáàsì, ṣé wọ́n flag ní àbí network? Lájí Àbáàsì. Kì í tún wá sẹ̀rí nìkan ni mo fọ́n tàǹgbà náà, bó tún fi fọ́tò tì í. Gbogbo àfáà tí ń bá dá akọ tó bá ṣe pọ́ ọmọ ilé kéwú Kàràṣì nìbàdàn ni, yálà ọmọ Ìlọrin ni o, ọmọ Ṣakí ni o, ọmọ Ìbàdàn ni o, ọmọ ìlú kan ni o, ìmọ̀ fi fọ́tò wọn tì. Ẹni tí mò ń sọ ní ẹ wojú rẹ̀ dáadáa kẹ́ ẹ bá lè dá mọ̀. Ilé kéwú Kàràṣì ó ti ṣáájú gbogbo ohun tá à ń pè ní mọ̀rìkàsí àti ti bàbá wa Aláàjì Àgbà nílọrin. Apá kan gbà pé 1952 ńlá bẹ̀rẹ̀ ti ilé kéwú ti bàbá wa Sheikh Adam Mọ́ríkàs. Àwọn míì gbé sí 1950, àwọn míì gbé sí 1952, àwọn kan gbé sí pé ọdún 1952 ni wọ́n wá sí Agége, àwọn kan gbé sí pé ọdún 1957 ni wọ́n wá sí Agége. Báwọn èèyàn ṣe ń fàdùn, ṣùgbọ́n torí pé bàbá wa gangan ò kọ́kọ́ wá, bàbá Sheikh Adam ò kọ́kọ́ wá, bàbá wa ilé ìlà ni wọ́n kọ́kọ́ wá. Àwọn ni wọ́n bá wọn wáàyè níbi tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ ní kéwú ní Agége ńgbà náà. Torí bàbá wa Sheikh Adam ní àfojúsùn, kì í ṣe wípé nígbà wa sọ pé bàbá wa Sheikh Adam kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé kéwú ká mọ ìgbàlódé tá à ń ṣe lónìí, ìyẹn ọ̀sọ́gbà fi tàbùkù wọn. Bàbá wa Kàràṣì tó dẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ náà, níbo lòun ti kọ́ ẹ̀kọ́ rẹ̀? Bàbá wa Kàràṣì kẹ́kọ̀ọ́ rẹ̀ láti ara àwọn Lebanon. Tẹ́ bá dé Ìbàdàn lónìí, tẹ́ bá ti kó Dùgbẹ́ láwo, Lebanon Street ń bẹ. Àwọn ará Lebanon, àwọn mọ̀kéwú Múnjídù dictionary ńlá, àwọn ni wọ́n kọ́ ńlọ kọ́kọ́ wà pé atúmẹ̀dé lágbáwá ni o, ọmọ Lebanon ni. Àti Muslim wọn o, àti Christian wọn, wọ́n mọ̀kéwú ju nǹkan míì lọ. Ọlọ́run fún wọn ní mímọ̀ ní Lebanon. Ẹ̀gbọ́dọ̀ wọn náà làwọn Hezbollah wà. Làwọn yẹn, àwọn ń lo ìlànà yẹn láti máa fi kọ́ àwọn ọmọ wọn ní kéwú tààràtààrà. Ìpè yẹn wàá mú ìwé wá, á wàá da ìwé pọ̀ mọ́ ẹ̀sìn Islam, pọ̀ mọ́ ẹ̀sìn Islam. Ahmadiyya ló kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, torí àwọn Ahmadiyya wọ́n bá àwọn British rìn wá nígbà wọ́n bẹ̀rẹ̀ kéwú tààràtààrà. Ká jókòó ńlẹ̀ẹ́lẹ̀ lórí awọ làwọn ń lò nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tó wá di wípé gbà táwọn bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nìbàdàn, àwọn àáfàá tó jẹ́ kìnìún mọ́ bẹ́ẹ̀ nìbàdàn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá bẹ́ẹ̀ àti bàbá wa Kàràṣì ni bàbá wa Sheikh Adamu ṣe dúró nìbàdàn pé àwọn ẹkùn bẹ́ẹ̀ nìbàdàn o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní sọ̀rọ̀ bí gbogbo ò tiẹ̀ wá bẹ́ẹ̀ mọ́ gbogbo ẹ̀. Eléyìí ń bẹ, fídíò rẹ̀ ń bẹ, ọ́díò rẹ̀ ń bẹ. Bàbá wa Sheikh Adamu ní wípé bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe ń wárí fún Ìlọrin tí wọ́n ń bẹ̀rù Ìlọrin nídìí ìmọ̀, kò wá sí ìlú méjì tí Ìlọrin náà ń bẹ̀rù nídìí ìmọ̀ bí ó ṣe Ìbàdàn. Pé bí Ìlọrin bẹ́ẹ̀ ṣe ń kàkà lọrin tó nípa ìmọ̀ kéwù ni o, pé ìlú kan tí àwọn náà tún bẹ̀rù náà ní ìlú Ìbàdàn. Mo máa sọ ìlú tóbi ló gbó mímọ́ mi, Ìbàdàn tóbi ni, àáfàá pọ̀ ńbàdàn láwọn tẹ́sí mọ́ mi tí kéwù. Gbogbo orípa mi tẹ́ bá sì tú láyè, ilé ẹ̀sìn lẹ́ẹ̀mọ́ forípa mi sọlẹ̀ sí, ilé ẹ̀sìn lẹ́ẹ̀mọ́ forípa mi sọlẹ̀ sí. Àwa oníkéwú làwa tààràtààrà, onímọ̀ ni wá. Ìsìláàmù ti wá pẹ̀lú àṣà ni, ìsìláàmù ti wá pẹ̀lú àṣà ni. Wọ́n kọ́ àwa bí wọ́n ṣe ń kọ́ ọmọ níwọ̀ ọmọlúàbí nílẹ̀ Yorùbá, wọ́n kọ́ wa, a sì ń lò wọ ọmọlúàbí náà, àwa sì ń gbé àṣà ga. Mo wo short kínní kan tá àáfàá mi kan ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa ńláńlá mo rí ń bẹ̀ nílẹ̀ Yorùbá àti nílọrin. Àáfàá wa wọ aṣọ òfì, ọwọ́ adéfìlà, ọ̀gẹ̀ ń ṣe wáàsí. Ṣé ń gbò tí wàá wọ aṣọ òfin tó ti défìlà bí mo ṣe défìlà sẹ́yìn wá ní ọmọ rí wáàsí ṣe ẹ lọ kónú fìlà òfò kan tá àmọ́ ibi tẹ́ ẹ ti rí. Sẹ́rù fìlà tẹ́ ń dé Saudi nù, ẹ̀ ń gba àṣà aláṣà, kì í ṣàṣà lárúbáwá náà. Ẹ̀ ń dé fìlà bí fìlà Fúlàní láàpẹ́ ni o, bí ti Senegal ni o, bí tàwùsà ni, èyí kò lè mọ̀. Ẹ wá proof fìlà tẹ́ ń dé tẹ́ fi lẹ́yìn tẹ́ ń dé. Àní ẹ gẹ fìlà, ẹ dé fìlà báyìí, tẹ́ bá fẹ́ wé láwà ní ẹ wé fìlà wà ní sí fìlà wa, ẹ wọ aṣọ òbílẹ̀ tiwa. Rádaràdà òsì sásọ òbílẹ̀ wa lẹ̀ ń wọ̀, ẹ̀ ń ká aṣọ òsì tẹ́ ń kọ́, kì í ṣàṣà Ìsìláàmù, àmọ́ ibi tẹ́ ẹ ti rí.
Ẹni tó kọ́kọ́ dálé kéwu, ká máa jókòó lórí àga ní tààràtàrà, ẹ mọ́ kọ́kọ́ mọ́ ká ní syllabus iná ni bàbá wa Karachi lọ́kọ́ bẹ́ẹ̀. Ilé kéwu sì bẹ́ ń bàdàn dòní olónìí. Ilé kéwu sì bẹ́ ń bàdàn dòní olónìí. Àwọn tó wá jẹ́ àwọn àgbà nínú àwọn àáfàá wa pè mí nígbà táwọn èèyàn bẹ́ ń sọ ẹ mẹ́rin wá mú kinní kan wá kí n fi sàádà àtàmúlẹ̀. Ẹ fẹ́ gbòòrò ara yín. Gbogbo àwọn ọmọ mẹ́ríkàsì pápátá tẹ́ ń lo sàádà Kàràṣì, gbogbo wọn ní ìfowókọ wọn ta. Ṣèmi ìmọ̀ tí mò ń sọ ni ilé kéwú àwọn ọkọ àwọn lágbáwá ọ̀kọ̀ọ̀kọ̀ recognize ilé kéwú nílẹ̀ Yorùbá, Kàràṣì ni wọ́n kọ́ recognize ẹ̀. Ẹ jókòó jẹ́ o. Tẹ́ ẹ bá mú tọ́ mi pé kí n máa mẹ́rìí wá, ẹ̀rí máa ń gùn mí, í máa ń gùn mí gan-an, torí ọ̀rọ̀ tí ń bá sọ màá ti pàfẹ́tì ẹ̀, màá dẹ̀ jáde. Ọdún wo ni wọ́n ẹ̀sẹ̀ recognize Mọ́ríkàs? Ọdún wo ni Kàràṣì ti wà? Ọdún wo ni Kàràṣì ti wà? Ọ̀gbọ́n ni Mọ́ríkàsì dé. Ẹjá jọ àwa mọ tá à ń sọ, ìmọ̀ làwa fi ń sọ̀rọ̀, àwa sì ń ṣèwádìí. Kìí ṣe sùn táwa ń sọ fún yín ni pé ẹ má rò pé bóyá kò sírú Ìlọrin. Irú Ọlọ́run ni ò sí, irú Ọlọ́run ni ò sí. Ìtawà ń sọ fún yín nù. Ẹ lè máa pọ́n lu yín bó bá ṣe wù yín, àmọ́ ẹ ṣọ́ra. Tẹ́ ẹ bá ti wá ń pẹ́ lápọ̀n jù, inú ọmọ bí àwa. Ìyìn tó sì wà straight forward ni tẹ́ ẹ dé Sokoto, tẹ́ ẹ dé University of Sokoto ni wọ́n ti sọ fún yín pé nílẹ̀ Yorùbá o, èyí tí ń bẹ lọ́wọ́ tiwa o, táwa lẹ́rìí ẹ̀ ní wípé Kàràṣí nìbàdàn òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ modern Arabic school, ilé kéwù gbàlódé. Kàràṣí nìbàdàn ni. Kìí ṣe bàbá wa o Sheikh Adam, kìí ṣe bàbá wa Kamalidin Alhaji Àgbà. No, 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 no. Mo rò pé bàbá wa Kàràṣí dẹ̀ ti kú tipẹ́. Ọdún 1964 ni bàbá wa jáde láyé, lẹ́yìn tó kọ́ bẹ̀rẹ̀ ilé kéwú ọdún 1964. Nítọjọ́ orí, ó ju bàbá wa Alhaji Àgbà, ó ju bàbá wa Alhaji Haji Adam lọ, Sheikh Adam, torí Haji Adam, Haji Adam náà máa ń pe bàbá wọ́n yìí pe bàbá ní Sheikh. Lẹ́yìn lẹ́yìn lọ̀rọ̀ páńpẹ́ yẹn ní Sheikh dé. Gbogbo àwọn bàbá tiwa, wọn yìí pè wọ́n ní Shehu, àáfà àáfà wọn máa ń pè wọ́n, nítorí pé bàbá wa Adam Lágége, àwọn lọ Mẹ́kà dáadáa, wọ́n fẹ́ ń pè wọ́n ní Haji Adam, Haji Adam. Àwa là ń pè wọ́n ní Sheikh Adam báyìí. Wọn ò kò sẹ́ni tó gbogbo àwọn àáfàá àtẹ́ bá wọn lò gbà, kò sẹ́ni tó pè wọ́n ní Sheikh Adam, torí pé àwọn àáfàá yẹn tiẹ̀ fẹ́ kí wọ́n pà wọ́n ní Shehu. Wọ́n rí gẹ́gẹ́ bí èdè ìgbéraga pé ó ti mọ̀ tán nù, tó bá fi lè pè ọ́ ní Shehu, pé àgbàlagbà nínú mọ̀. Àwọn bàbá wa rí bẹ́ẹ̀ ńgbà náà. Kìí ṣe lónìí o, láì ní máàlífù tẹ́mọ̀ pera yín Shehu. Shehu ò ní ebi lẹ́tẹ̀ tí pera yín ní kútùbù, lẹ́yìn pera yín gáúsù náà bòmí ìlèyùn. Ṣùgbọ́n nípa ti ilé kéwú, ilé kéwú ẹ̀ mọ̀ bọ́ but make tayọ ní Kàràsì lọ bẹ́ẹ̀ Mẹ́ríkàsì tayọ jùmọ̀ Kàràsì lọ. Ẹ mọ̀ sí mi gbọ́, kìí ṣe ká mọ̀ tiẹ̀ tí lọ ti Mẹ́ríkàsì. Máàdùlẹ̀ Àràbí ń bàdàn gan, ó wà popular ju Kàràsì lọ ń bàdàn lónìí. Máàdùlẹ̀ Àràbí ó wà popular. Ṣé lè ké máàdù nìkan ní bẹ́ńbàdàn? Àìmọye àwọn ilé ké ńláńláńlá. Àwọn Mẹ́ríkàsì bàbá wa Sheikh Adam náà tún bẹ́ńbàdàn. Títa yọkọ́ là ń sọ ẹni tó pilẹ̀ nǹkan. Àdúrà wa náà ní pé ká bẹ̀rẹ̀ nǹkan kẹ́lòmíì ó jù wá lọ. Èmi jiyàn rẹ̀ níjọ́ mo rò pé ẹsẹ̀ ń follow mi. Ní ilé kéwú tó gbajúmọ̀ jù nílẹ̀ Yorùbá lónìí, Mọ́ríkàsì Lágége ni. Kò sẹ́ni tó jiyàn rẹ̀, ṣùgbọ́n ẹni tó pilẹ̀ nǹkan là ń sọ, ẹni tó pilẹ̀ nǹkan là ń sọ. Ọ̀dà ìjọ kan wá, ìjọ kan lọ, àáfàá kan dé, àáfàá kan ọ̀dà. Ṣégbà kí bàbá wa Sheikh Ádámù ó tó dé, kò sáàfàá gbogbo ilẹ̀ Yorùbá ṣáájú wọn, kò sáàfàá sá. Kódà ọmọ gbogbo àwọn ọmọ 1992 ni bàbá wa Sheikh Adam ti jáde láyé. 1992, tá a bá wo 1992 sóní, 30 kí nìyẹn, 31 years kọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì tí ò bá wọn, tí wọn èbí wọn tán, ògán sì ń gbọ́ gbẹ́nìkan bẹ tí ń jẹ́ Sheikh Adam, tó sì tún rí wá sí wọn wò lórí YouTube. Àìyẹn kọ́ là ń sọ. Èmi ò sọ̀rọ̀ nígbà tẹ́mi sòpònú bí àwọn ará Àwọn òpònú bí àwọn òpònú kan nínú bàbá wa Nias àti Sheikh Adam, ta ló ṣe kinní kan jù mí? Ẹ kó jẹ sísí wọn lọ́rùn, ọ̀rọ̀ òpònú lẹ̀ ń sọ. Àti bàbá wa Sheikh Adam àti bàbá wa Tìjàníyà, wọn ò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run ju ẹrúsìn rẹ̀ lọ. Bàbá Ibrahim ní Kaolack, wọn ò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run ju ẹrúsìn rẹ̀ lọ. Iṣẹ́ wọn báyìí mi náà ó ṣe ṣèṣirò làwọn náà ó ṣe ṣèṣirò lọ́jọ́ gbèǹde àlìkìámọ̀. Bàbá wa Sheikh Adam fẹnu ara wọn sọ pé ẹ àgbẹ̀ wá pé tì mí, Ádámù kò wá sírú Ádámù, kí nìyẹn wá dà? Ṣé ó dí mi lọ́wọ́ pé tí nǹkan kan ọba ṣe mí, àárẹ̀ ọba ṣe mí, kátẹ̀ tó wá sọ pé ikú dé? Kí ni ṣé bàbá Sheikh Adam kèé rẹ̀ wọ́n? Ṣe kèé rẹ̀ bàbá wa Ibrahim Kaolack kèé rẹ̀ wọ́n? Ìyẹn kí á ní ìyẹn ní wọn ò jẹ́ nǹkan kan ju abara bíi tèmi náà lọ, èèyàn bíi tèmi tí wọ́n ń sùn, tí wọ́n ń jẹun, tó ṣe pé ńgbà míì wọ́n bọ́mọ wọn sọ̀rọ̀, ọmọ òun ò ní gbọ́, wọ́n sì bọ́mọ wọn sọ̀rọ̀ ńgbà míì yọ tẹríba. Èèyàn bíi èèyàn bákan náà jọ ni wá. Ṣùgbọ́n ẹni ẹ̀sà wa ni wọ́n. Kí wọ́n fi ń jẹ́ ní ẹ̀sà? Ìpele tọ́lọ́run ti gbẹ́ ní kọ̀ọ̀kan wọn dìde. Ṣùgbọ́n ká wá sọ pé a dispute lórí Mọ́ríkàs, ògo ilẹ̀ Yorùbá ní Mọ́ríkàs. Kò dẹ̀ sí tí bàbá Sheikh Ádámù torí ẹ̀ gbé Mọ́ríkàs kalẹ̀ kọ́mọ̀dé pàwọ̀ ọmọ Yorùbá ọmọ wá ìmọ̀ lọ ibi tó jìnnà mọ́, ká wá ìmọ̀ nílé tiwa. Nígbà bàbá Sheikh Ádámù náà gbé Mọ́ríkàs kalẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá wọ́n ti dọ́mọjọ fún wọn. Wọ́n lọ káàkiri, wọ́n lọ bá àwọn àáfàá káàkiri nílẹ̀ Yorùbá. Ẹ wá, ẹ kún mi lọ́wọ́, ẹ dọ́mọjọ báwọn àáfàá ṣe ń ṣe. Ẹ lè sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀ lónìí, ṣé bá ń gbogbo kò sí ìtàn tí ń lọ táwọn ọmọ ilé àáfàá làwa, kò sì sí ìpìlẹ̀. Àwọn bàbá tiwa wọ́n ṣe wíìrìdì kọ̀dìríyà pẹ̀lú bàbá wa Sheikh Adam àti Tàfá, kí lorúkọ ẹ̀, Tafawa Balewa tí wọ́n pa. Ẹnu bàbá tèmi lèmi ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn nípa bàbá wa Sheikh Adam. Ẹnu bàbá tèmi lèmi ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn. Bàbá mi sì súnmọ́ 100 ọdún gẹ́rẹ́gẹ́ kó tó kú ní yẹ 2010. Kẹbàlẹ̀ mọ́ ọmọ tí mò ń sọ. Ó sì lẹ́gbọ̀n tó ipò òun sì kọ́lé sí Agége, ìmáàmù Ọlọ́ngbẹ́bẹ̀, Rọ̀hìm Ọlọ́ngbẹ́bẹ̀ lágége, lẹ́gbọ̀n bàbá mi. Òun àti bàbá wa Sheikh Adam bẹ́ẹ̀ sì ti rí nì. Ìrọ̀rùn lámà á pa ìjọ ọmọ lọ sálámà sí bàbá wa Mustapha Sugulu làánẹ́tùlẹ̀ àlàlẹ̀ kàṣíbẹ̀. Mo dá akọgbọ́n mẹ́ta là ní mí, wọ́n ní mọ́ bọ̀, wọ́n ní gòkè wá bá wọn lọ́fíìsì wọn lókè. Wọ́n rọ̀pọ̀ kù sórí ẹní báyìí ní sórí ìtẹ́ níjọ́ náà. Ó kọ ti wá wọ̀wé, ó sì wọ ibikíbi. Àfàwọn tí èèbá sọ ọmọ ìpìlẹ̀ àáfàá ní ọ̀sán pé wọn ọmọ ibi tẹ́ ń pè mọ́tàlá. Àáfàá ìpìlẹ̀ kan gbókọ mọ́tàlá ńlẹ̀ Yorùbá kò ní dìde ìpẹ́jọ́ máa wọlé bọ̀. Èmi èékànlẹ̀ kò tẹ́ náà lẹ ọlá rẹ̀ náà láti ń jẹ́. Kò sílé ọba kan tí mo lọ rí nígbà mo tẹ̀ kọ́ bẹ̀rẹ̀ tán Yorùbá tá àti ẹ̀ tí hàn ìhìn mú lẹ́tà lọ rí pé ẹ mo fẹ́ gbé yín wá sórí ètò. Mo ń lọ nígbà mo fi ń ṣe rédíò program, torí pé àlùbáríkà àwọn tó bí wa, wọ́n ṣiṣẹ́ rélẹ̀ fún wa. Àjiyàn bàbá tó dẹ̀ bí èmi sọ pé Sheikh Adam, tí kì í bá sọ pé Ọlọ́run sọ pé ànábì ni kàtámì nàbí yìí ni pé ànábì Ọlọ́run là bá pé Sheikh Adam. Bàbá tó bí èmi bẹ́ẹ̀ mi ṣe gbọ́ lẹ́nu bàbá mi nu. Àjiyàn lórí ìyẹn. Sheikh Adam gbìyànjú púpọ̀, ṣùgbọ́n ńgbà wọ́n ń bẹ báwọn àáfàá ṣe ń bẹ káàkiri nu, tí gbogbo tíra bá dé láti ilẹ̀ Lágbáwá tí wọ́n bá pín nílẹ̀ Yorùbá, bàbá wa ń lé amí ní Ìwó ní dé sọ́dọ̀ wọn. Àwọn ni wọ́n pín gbogbo ilé kéwú pátápátá. Ìwó ni bàbá wa ń lé amí wà, gbogbo tí àtọ́ bá dé nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ń jẹ́ ìbànújẹ́, ń jẹ́ ọ̀fọ̀ ńlá fún wa jíjáde láyé wọn. Ṣùgbọ́n ìjáde láyé bàbá wa ń lé amí ń jẹ́ ìbànújẹ́, ń jẹ́ ọ̀fọ̀ ńlá fún gbogbo ilẹ̀ Yorùbá, fún gbogbo ọmọ Mọ́tàlá, fún gbogbo ọmọ ìlú Ìwó, fún gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá àti gbogbo mùsùlùmí Nàìjíríà, torí pé ńjọ́ náà wọ́n kó àwọn ọmọ wọn méjì ló kú tẹ̀lé wọn, láwọn ọmọ tó lọ Cairo tí wọ́n ti kẹ́kọ̀ọ́ ọ̀nà bòmí ìlẹ̀yìn bẹ́ẹ̀ bá mọ̀ sùn ká fi bẹ́ẹ̀ ńlẹ̀ nítorí tó ti lọ lọ́dọ̀ àwọn àgbàlagbà ni òyìn wá ni. Bàbá wa ń lé amí náà ló sì wá kọ́ bàbá wa bá kí Ìwó ní kéwú. Ìnígbà tí àbòtó ọlọ́ba àforíjì ṣèkè àbòtó àlọ́ tí wọ́n pa fóònù náà nílọrin tó náà déwò tí bá ń sọ ẹyin bàbá wa ń lé amí ẹyin àáfàá rẹ̀ bàbá wa Tajudeen Adabi ní àáfàá rẹ̀. Olúwo sì bàbá wa Olúwo ń bẹ lórí ìjókòó pé kọ̀kí ó lọ́dọ̀ bàbá yín kan Tájù kankan o, àáfàá mọ́ta àlà ìní àáfàá rẹ̀. Àlééfà bàbá wa ń lé amí sì ń bẹ. Kódà àlééfà bàbá wa ń lé amí, àlééfà wa tòní, àwọn ni wọ́n fi Orin tí wọ́n hun ní ọdún 1958 nígbà bàbá tiwa Mọ́tàlá Kẹta kú, Tọ́írù Mọ́tàlá Kẹta náà wá fi orin sọwọ́ sí mi pé orin tí bàbá hun ní ọdún 1958, October 1958 ni bàbá wa Mọ́tàlá Kẹta jáde láyé. Irọ́ wo lápá lẹ́wàá máa pa nídìí kínní, ṣùgbọ́n pa ilé kéwú, ilé kéwú, ká jókòó, ká máa kọ́ mọ, ká ní syllabus, ká máa wọ uniform. Ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀ òun náà ni bàbá wa, bàbá wa wo iná ni bàbá wa Karashi nìbàdàn lókè Olú Òkun. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Ó ṣáájú ti bàbá wa Alhaji Àgbà Kamalidin nílọrin, ó ṣáájú ti Mọ́ríkàsì. Mọ́ríkàsì ní kẹta. Mádùlẹ̀ Harabi nìbàdàn òun ní kẹrin. Àwọn míín tó wá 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 kó tó wá kan ti bàbá wa Mustapha Sugulu nísọlọ. Ṣé wọ́n tó ń fúláàgì wa ni? Kó tó wá kan ti bàbá wa Mustapha Sunusi Sugulu nísọlọ, ọmọ Ìkìrun ní bàbá. Àwọn wá ń jẹ́ ọmọ ké fún bàbá wa Sheikh Adam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá tàn kálẹ̀ jù làwọn ọmọ bàbá wa Sheikh Adam. Ọpẹ́ kèmí lémi lèmi sọ o, ẹ má bínú tó lẹ́lòmíì lè má bínú níṣẹ́ pa àtúnyẹ nìkan. Ọpẹ́ kèmí ó tiẹ̀ tó mọ̀ pé nìkan bẹ tí ń jẹ́ bàbá wa Kamalidin nílọrin. Gbogbo ẹni táwa mọ̀ náà ni bàbá wa Sheikh Adam lamọ̀, Sheikh Adam lamọ̀, Sheikh Adam lamọ̀. Ọpẹ́ kèmí ó tó mọ̀ pé nìkan bẹ tó ń jẹ́ bàbá wa Kamalidin nílọrin. Yorùbá sì ni bàbá wa Kamalidin nílọrin, Alhaji Àgbà. Yorùbá sì ni bàbá wa Adam Lágége. Yorùbá ni wọ́n. Yorùbá ni bàbá wa Mustapha Sugulu. Yorùbá ni bàbá wa Mùrìtọ́dọ̀ ní Mádùlẹ̀ Àràbí. Yorùbá ni bàbá wa Karashi. Nígbà tí ẹ̀ tó débì kan làwọn kan béèrè níbo ni Karashi ti ké, kò kéwù ńlọrin. Apèyàn lè fẹ́ gbọ́, Karashi ò kéwù ńlọrin, kò kéwù ńlọrin. Apèyàn ni, apèyàn lè fẹ́ gbọ́. Bíbélì tó gbó nǹkan láyé yìí, ẹ máa máa sọ, ẹ máa máa béèrè níbo ló ti ké. Ẹ̀yin ará Ìlọrin, níbo lẹ́yìn ti ké? Ṣé àlọ́ tẹ́ fẹ́ máa pa fúnra yín ni pé Álímì lọ́wọ́ akọ yín ké lókè súnà? Álímì ò fẹsẹ̀ kan òkè súnà, wọn ò gbá láyé ìṣẹ́jú kan rí báyìí. Ẹ̀ńbásì lálímì fẹsẹ̀ kan òkè súnà kó jáde wá, kó wá proof ẹ̀ fún mi. Àfa Álímì kò fẹsẹ̀ kan òkè súnà torí Aláàjì ẹlẹ́kejì mọ̀tẹ́ lọ pè wá, àwọn náà múwèé Reverend Samuel Johnson jáde. Wọ́n níwèé ní táwọn gbàgbọ́ nínú ìwé Reverend Samuel Johnson, òun náà sọ pé àwọn Yorùbá àtàwọn Haúsá àtàwọn Borno ni o, àtàwọn Tápà ni àtàwọn Bàrùbà, wọ́n gbé ẹ̀sìn wọn sá, wọ́n pàápàá wọn ò tó wá fi àyè gba àwọn Fúlàní. Rọ́wọ́ lẹ́wàá pa torí gbogbo tẹ́ bá ń parọ́ aláwọn àfáà tó tó wá jẹ nílẹ̀ Yorùbá ìní mo fi ń sọ fún yín pé tẹ́ ẹ bá gbé irú tó bá fọmọ yín lọ́wọ́ ń tẹ́ ẹ ń jẹ tán. Aláwọn àfáà tó tó wá jẹ nílẹ̀ Yorùbá tó tó wá jẹ láwọn tẹ́ ń tó nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìdákọ̀ ọyẹ wa dákọ̀ àfáà kan nígbà bàbá wa Sheikh Ádámù ń kọ tí àwọn Islam fi Nàìjíríà, gbogbo Ìbàdàn lọ́kọ̀ǹdẹ́mù ẹ̀ pé irú àlọ́ wo ló ń pa Ádámọ̀, irú àlọ́ wo, àlọ́ ìjàpá wo ló ń kọ. Nígbà wọn tẹ̀ wá ba gbogbo ẹ̀ jẹ́, Sheikh Ádámù bá ní pé àáfàá mẹ́ta là ọmọ kéwù lálẹ́sẹ̀ ni. Ibẹ̀ ní Sheikh Ádámù ti ba tí àjẹ́ tí gbogbo àwọn ọmọ lálẹ́sẹ̀ gan kọ̀ndẹ́mù ẹ̀ pé irọ́ ló pa. Torí kí ló sì jó rí bẹ́ẹ̀? Àáfàá àkọ́kọ́ nílé lánàṣẹ̀ ní Usmanu. Usmanu lánàṣẹ̀ sì kọ́ ní lánàṣẹ̀ àkọ́kọ́, òun ni lánà nínú ọmọ ọmọ ni bàbá tiẹ̀ lánàṣẹ̀ tó jẹ́ olóyè tí wọ́n fi ẹni tó mú Christianity wọ̀ sílé rẹ̀, òun ni bàbá wọn àgbà. Lọ́dún náà Hòséènì ti lọ, bàbá tiwa àgbà ti lọ. Lọ́dún náà Mọ́líkì ti lọ. Kó tó wá kan Tọ́írù, Tọ́írù lòun àti Mùsùlùmánù lánàṣẹ́jọ́ ló sáà. Ta ni àáfàá Tọ́írù? Mọ́líkì bàbá rẹ̀ làáfàá rẹ̀. Ta wá ní àáfàá Mọ́líkì? Òsèǹnì bàbá rẹ̀ làáfàá rẹ̀.
Ta ni ọmọ kéwú àgbà nínú àwọn ọmọ kéwú Tọ́írù Búlí Aminu Mọ́tàlá ni àkọ́bí rẹ̀ lọ́kùnrin, òun náà ni òun ni àáfà Búlí Aminu Mọ́tàlá. Làwọn àgbà àáfà gbogbo ilẹ̀ Yorùbá gbà pé àwọn ò tí ì rí méjì ẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Ṣéèkì Ádámọ̀ gan pàdé rẹ̀, ó gbà pé ó ń pàdé kìnìún nínú mọ̀ àbẹ́lẹ̀ mọ̀, wọn ò ní sọ̀tàn débẹ̀ fún yín níjọ́ tí Ṣéèkì Ádámù pàdé Búlí Aminu Mọ́tàlá. Nǹkan ti lọ nílẹ̀ Yorùbá làwa fi ń sọ pé ẹ jókòó jẹ́ àwa rìnnà ilé ìmọ̀ wọn ti bí àwa. Àwọn ò sì ní parọ́ tó dá àbárọ́ lẹ́nu àwọn bàbá wa, a sì ní pa nǹkan lápọ́n pa bí èèyàn bá ṣe rí àṣọ àwọn àfáà ń bẹ ń lọ ni o. Àmọ́ àwọn alábòsí lọ́pọ̀ jù lónìí. Àwọn àfáà gidi ẹ̀ lérí wọn lórí social media. Àwọn tẹ́ ń wò, àwọn ń rọ́, àwọn ń rọ́ lọ́pọ̀ jù. Àwọn olóòótọ́ náà ń bẹ o, ó ń bẹ o, ṣùgbọ́n àwọn ń rọ́ ló pọ̀ jù. Ọjọ́dọ̀dẹ́ wọn máa pariwo Ìlọrin ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìjàn náà gbó kàábà Mẹ́kà ò jìnnà síná. So Ìbàdàn ló súnmọ́ náà àbí Èkó ló súnmọ́ náà? Èkó súnmọ́ náà, ẹ̀sìn rí tajé ṣe ń bẹ̀. Mo fi ní káwọn ọmọ ẹ̀ mọ́ pa jẹnẹrétọ̀ yìí ni. Akíndélé Obama ti pa jẹnẹrétọ̀ yẹn, o ti mọ̀ pé wọ́n ẹ̀ṣẹ̀ ṣe náà yẹn padà ni wọ́n máa fi dà wá láàmú. Tá máa ń sọ máa pààrọ̀ irọ́ àwọn irọ́ àlọ́ ìjàpá. Ẹ bá ń pa àlọ́ ìjàpá, ẹ mọ ẹ tá pa àlọ́ ìjàpá fún o, ẹ mọ àwọn tẹ́ pa àlọ́ ìjàpá yín fún. Àwọn ò ní tẹ́ bá ti ń gbé wá, àwọn ò ní gbà lọ́wọ́ yín, àní gbà lọ. Ẹ má bínú, ẹ má bínú. Kíní ìfátà tá a kúrà tí ò dá tá a dá padà ni, ẹ ní bínú ni, a dá ìfátà yẹn padà. A lè fowó nígbà fowó iyebíye ra nǹkan tàwa rí pé sẹ́tà fẹ́ bó ṣe kò ṣe ló jẹ́ ká dá padà nígbà náà. Ẹ má bínú. Àbá ti rí míì tó dáa, a ò dá rẹ̀. Ẹ má bínú. Ká sọ òdodo pẹ̀lú ìtàn ìní, ká sọ òdodo. Ìlú wo la dé ní gbogbo ilẹ̀ Yorùbá tí ò sáàfà ń bẹ̀? Ilé wo la dé ní gbogbo ilẹ̀ Yorùbá tí ò sí ilé kéwú ìgbàlódé ń bẹ̀? Bẹ́ẹ̀ bá lọ sí gbogbo Ọ̀wọ̀, bẹ́ẹ̀ bá lọ sí gbogbo Akíndélé, kí ló dé? Àwọn nǹkan tẹ́ ẹ bá tàn ní kẹ́ ẹ pa. Ìlú wo láàdé tá à ní ráwọn àáfàá ńláńláńlá káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá lónìí? Á ti rí wọn. Bẹ́ẹ̀ bá dé gbogbo Ọ̀wọ̀, ẹ bá wọn àáfàá ń bẹ̀. Bẹ́ẹ̀ dé gbogbo ilẹ̀ Ìgbò, ẹ bá wọn àáfàá ń bẹ̀ gẹ́gẹ́ kó tún kù nílẹ̀ Yorùbá. Ẹ bá wọn àáfàá ń bẹ̀ lóríṣiríṣi lóníranran láwọn àáfàá, ẹ bá wọn ń bẹ̀. Pé ká wá máa parọ́ kinní kan ní Ìlọrin nílé, Ìlọrin lélẹ̀ nípa ilé kéwú, ká máa jókòó, ká máa wọ uniform. Kódà uniform tí Kàràṣí ń lò ńgbà náà bíi uniform school ní tààràtàrà, wọn ò tiẹ̀ máa wọ bíi jàlámíà, uniform school pẹ̀lú níkà ni wọ́n ń lò. Mo bọ̀, mo fẹ́ wo fọ́tò yẹn tí n bá yẹ tí bá parí fọ́tò yẹn, torí mi mọ̀ pé màá tiẹ̀ bínú tán lálẹ́ ní bá ti kó gbogbo ẹ̀ síta ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ n súnmẹ̀ ẹnì, ẹ jẹ́ n súnmẹ̀ ẹnì báyìí. Ẹ wo àwọn ọmọ ilé kéwú ni wọ́n wà lẹ́yìn o. Ẹ ti rí i pé fọ́ọ̀mù tó ní pólò lọ́rùn ni wọ́n wọ̀. Ẹ wo àwọn lárúbáwá tí ń bẹ ń bẹ̀, ẹ rí i pé kóòtù ni wọ́n wọ̀ ní lárúbáwá yẹn. Bàbá Kàràṣí gangan fúnra rẹ̀ ó ní Kàràṣí ní fúnra rẹ̀. Ẹ rí i pé kóòtù bàbá wọ̀, Kàràṣí ní. Gbogbo àwọn àfáà yòókù tó bẹ̀rẹ̀ rẹ̀ lẹ́yìn rẹ̀, kò sẹ́ni tó dírẹ́sì báyìí nínú wọn. Bàbá wa Sheikh Adamu dírẹ́sì báyìí, bàbá wa Kamalidin dírẹ́sì báyìí. Mo tó fẹ́ fi mí hàn wá. Bàbá wa Kàràṣí sì ní nígbà wọn wọ tẹ́ ń lo màkàwíà. Bàbá wa Kàràṣí tún ní nìbàdàn, ẹni tó bẹ̀rẹ̀ ilé kéwú kínní nìyẹn. Ẹ bá wá sọ pé òun fẹ́ takò, mọ́kàn fi mọ́ kó àwọn èèyàn rẹ gbọ́rọ̀ o. Màá fi gbogbo kó àwọn àáfàá yín tẹ èrò ńlọrin tó gbé Ìbàdàn wọn ti kéwú gbẹ̀lẹ̀ mi ò fi ta o. Gbẹ́tẹ́ ẹ bá jókòó jẹ́ kò yí ọ lọ béèrè sọmọ pé kọ́mọ́dà bí ìgbàjọ sí níjọ́ mo ní wọ́n lé ẹ́míà tó sáré kàbàkàbàkàbà tí wọ́n lé lọ sógbómọ̀ṣọ́, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní tí ń gbá lórí yín, tẹ́ ẹ nírọ́ ni irọ́ ni, tẹ́ ẹ lọ sáàfin tí wọn ò lè sòdodo ọ̀rọ̀ fún yín, tẹ́ ẹ lọ nígbà wọn dá àfin wọn mọ bí wọn ò ṣe béèrè. Wọ́n sà wá kó yomoyomo, kí ló dé tẹ́ ń kú ẹ ànàkúmùláì. Ẹ gbọ́ ọmọ tí mo ń sọ̀rọ̀ ní nǹkan kan ó ti jù mí ìta. Ẹgbọ́jọ́ wo ni wọ́n lé ẹ́míà kúrò lórí ìtẹ́ táwọn Yorùbá yarí ní nílọrin tẹ́ni fílẹ̀ bàbá wálẹ̀ tẹ́ lé ẹ́míà kúrò tó fi sá lọ Ògbómọ̀ṣọ́?
Àwọn mọ̀ bó o lè sòdodo ọ̀rọ̀, bó o ní ìtàn, bó o ní ààfin ní, bó o ní ilé emir nílọrin ò sí ní mọ̀tàn. Nígbà àwọn èèyàn wá pè mí, wọ́n wá lọ tẹ ẹnìkan mọ́lẹ̀. Ẹni tí wọ́n wá lọ tẹ̀ mọ́lẹ̀, wọ́n mọ̀ pé ẹni tí mo lè gbọ́rọ̀ sí lẹ́nu ni. Wọ́n bá pè mí pé kí n jọ̀ọ́, wípé àwọn mọ̀ pé mo ní ẹ̀rí lọ́wọ́, ṣùgbọ́n ààrẹ òpìtàn àmọ̀pọ̀ ní ẹ̀rí lọ́wọ́, jọ̀ọ́ bá wa fi ẹ̀rí òun ta, torí pé wọ́n ti fẹ́ẹ́ pe àwọn pa. Mo ní mo mọ̀, wọ́n mọ̀ pé ẹ̀yin lẹ tó nǹkan gbà lọ́wọ́ mi ni mo fi wá ju ẹ̀rí òun síta. Tí ẹnikẹ́ni kankan wọ́n jáde sọ̀rọ̀, wọn ò tó bẹ́ẹ̀. Tí n bá ń sọ̀rọ̀ ní àní èmi lèmi gangan ní ìtàn lásìkò. Tí n bá ń sọ̀rọ̀ nípa ìtàn ìlú kan, mọ́mọ́ tí mò ń sọ. Ìlú tí n bá mọ̀ ń sọ pé mi ò mọ̀, ìwádìí tí n bá tì ṣe sọ pé mi ò ṣe. Èmi ì parọ́, mi ì parọ́, mi ì sì rí tàn yàn nípa ọ̀rọ̀ ọ̀tàn. Kí ló dé tí náà ń ṣe bá Akíndélé wò ó? Ṣé wáyà yẹn ń tọ̀ṣì ní àbí kí ló ṣẹlẹ̀ ìní? Ṣùgbọ́n tó bá ṣe nípa ìtàn ilẹ̀ Yorùbá yìí, à, Ọlọ́run fi rán mi o, Ọlọ́run fi rán mi inú nípa ti ọ̀rọ̀ yìí pé Muhammadu Habibu Alikini Aman ó ní lórí irọ́. Tó bá ṣe tó o bá gbọ́ nǹkan rí, tó o bá gbọ́ nǹkan rí, má tí ì pé nírọ́. Ṣèwádìí. Ó ń pèrè ní mùsùlùmí, ó ń pèrè ní mùsùlùmí. Islam kọ gbogbo orú nǹkan báyìí. Tó bá dẹ̀ rí proof tiẹ̀, wàá mú proof wá. Ìta ń sọ yìí tó wà well document dé Sokoto ni, dé Kano ni, dé University of Ìlọrin, dé University of Ìbàdàn, dé University of Lagos State, tó wà nínú ìtàn ni. Ṣùgbọ́n òun pè nírọ́ nínú Islam tó ṣe ẹ̀ṣẹ̀ ní, torí pé o ò gbọ́dọ̀ pẹ́ nìkan, o ò gbọ́dọ̀ pè yẹn ló pùrọ́ àfi tó o bá ti ṣèwádìí. So Islam ti ẹnu níta pè ní Islam kọ́ yìí ó ṣèwádìí ni. Tí mi ò bá gbọ́ nǹkan rí, táwọn àwọn èèyàn mọ̀ mí, tí mi ò bá gbọ́ nǹkan rí, táwọn èèyàn bá pè mí, màá ní mi ò gbọ́ rí, ẹ jẹ́ n ṣèwádìí. Ṣùgbọ́n tí mo bá mọ̀ lámọ̀dájú, tẹ́lì rẹ̀ dẹ̀ ń bẹ bẹ́lẹ̀ ṣe rínú, tí bá mọ̀ lámọ̀dájú gba ẹ̀rí ẹ̀ lélẹ́yìí o. Ṣùgbọ́n láti pè ẹnìkan nígbà mo post fọ́tò yẹn, ìkan bá ní ó sẹ́lẹ̀bọ kọ́ ló tiẹ̀ pè mí ni, ó pe rẹ̀ ní kinní kan àlè lọ́ọ̀rì lọ́ba ní ẹlẹ́bọ. Mo ní, You see yourself, ó dẹ̀ ń pe rẹ̀ ní àlè lọ́ọ̀rì, ó ń pè nìkan ní ẹlẹ́bọ. So o ti bá mi bí mo ti ṣẹbọ rí? So o ti bá mi bí mo ti ṣẹbọ rí? Ìsìláàmù ti yín nù, torí pé ẹ̀ ní làákà, ìròyìn yín ti kú, orí yín kú. Àwọn tó rí wọn pé kẹ́ ẹ má sọ wọn dolórí kúkú inú àwa fi jáde la fi ń sọ̀rọ̀. Ìgbowó ẹ wò gbà tí Jackson òkè nígbà Jackman parọ́ mọ́ mi tó lè mí, mọ̀ ń jolóńgbò, mọ̀ ń jẹbọ, Akíndélé, mọ̀ ń jolóńgbò, mọ̀ ń jẹbọ, mọ̀ ń ṣe gbá, mọ̀ ń ṣe àwo. Wọ́n torí mi ti iléeṣẹ́ rédíò kan, Fúlàní nìran bàbá òun. Kí ló dé? Ẹ fílẹ̀ ńgbà náà mẹ́jà lò tó bá ti gbé ń dà wá láàmú. Nínú pàdé mẹ́jọ ó dà mí láàmú. Gbogbo ọ̀rọ̀ tó pa yìí, tèmi kọ́ làkọ́kọ́ tí ọ̀kọ́kọ́ pamọ́. Ẹ lọ wo ohun tó sọ nípa bàbá àgbà gan, Tajudeen Adab. Ẹ wo oríṣiríṣi irọ́ tó pamọ́ bàbá yìí. Ìlọrin ni bàbá tí ń sọ̀rọ̀ lé lórí yìí o. Ẹ wo bàbá wa Aláàjì àgbà, ẹ wo irọ́ tó pamọ́ wọn, ẹ wo irọ́ tó pamọ́ àlééfà wọn, ẹ wo irọ́ tó pamọ́ wọn. Nígbà wọn gbé lọ kóòtù ńgbà, gbogbo wa la mọ̀ tó ń ṣẹlẹ̀ sí ní kóòtù. Àbí wọn ò ti gbé Jackman lọ kóòtù rí? Gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ ńgbà náà. Ẹ wo oríṣiríṣi irọ́ tó pa. So irú yẹn wàá parọ́ mẹ́mi, so ní ọ̀wàá jọ mí lójú. Nínú gbogbo àáfàá tó àwọn èèyàn yàtọ̀ sí pọ́jà àáfàá tí wọ́n gbà pé ẹni Ọlọ́run rèé, àpẹẹrẹ tá a fi ń júwe wà líyè Ọlọ́run ó ń bẹ lára bàbá wa Aláàjì àgbà Shehu Kamalidin nílọrin. Kéèyàn ó sì wá mú ẹnu kó sì wá wa tọ́lérú ẹni bẹ́ẹ̀ lórí. So ṣé kò ti forí gbèpè? So kò ti fi rí gba ìpè ayérayé? So ṣerú òyìn náà wàá sọ sí mi làgbà táwọn èèyàn ń sọ, ah, kí n gbé lọ kóòtù, ọba mi ló kọjá. Mo lé mi ọmọ àfa mọ́ta lọ́mọ gbéyàn lọ kóòtù. Mo lé mi, mi ọmọ ráyè rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yìí o. Mo ní béèyàn bá bà mí ló kọjá, èmi ní jáde. Kò rí bẹ́ẹ̀ o. Ó lè bà mí ló kọjá ni ò lè bà mí níwà jẹ́. Sẹ́rí dídìrín èèyàn? Ṣé bàbá wa kankan ni olómi ṣe kí ni bàbá wa yìí tọ́lọ́ bá ní kí n rántí, mo wo wáàsí wọn kan, Wọ́n ní nígbà Saheed Shittu ń bú wọn, tó ń bú gbogbo èèyàn, ó ní sọ wá ní nígbà wọn ní kẹ́ káwọn lọ fọlọ́pàá mú káwọn ní kíni, bọ́ bá bú mi, ń bú bàbá rẹ̀ bí bàbá ṣe bẹ́ẹ̀ ni, bọ́ bá bú mi, ń bú ọ, bọ́ bá bà mí ló kọjá rárá, bó ṣe rí rèé o. Bọ́ bá bú bàbá mi, ń bú bàbá bàbá rẹ̀. Bọ́ bá bú ọba kan lẹ̀ Yorùbá, ń bú emir. Emir ní bá kúrò lórí emir tán, ìwà tó máa lọ sórí sultan. Ọ̀tán àbájọ sọ láàrin ara wa yóò bá yanjú. Láti flag ní àbí network. Wọ́n ti dé. Ó dà pé àwọn kí lorúkọ tẹ̀ẹ̀kan, ìkan lára àwọn tẹ̀ẹ̀kan ní ọmọ flag báyìí, ìsìnrókọ rẹ̀ mọ́, kíní ti gbé lọ sókè. So láti wá wá sórí ètò ká máa sọ̀rọ̀ kọ́ máa pè lókùrọ̀. Let me tell you one thing. Àwọn tó jẹ́ judge, chief judge ni o, àwọn adájọ́ high court ni o, àwọn adájọ́ Supreme Court ni o, àwọn adájọ́ magistrate court ni o, àwọn tó wà ní judiciary, ká tó wá sọ àwọn SAN tí wọ́n ń gbé ètò mi pọ̀. Let me tell you one thing. Àwọn adájọ́ ńlá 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 tí wọ́n ń gbé ètò mi ó pọ̀, tẹ́lẹ̀ mọ̀ pé mi ò parọ́. Ká tó wá sọ àwọn ọ̀jọ̀gbọ́n láyé, àwọn professors, wọ́n pọ̀ in different field, wọ́n pọ̀. Ká tó wá sọ àwọn èèkàn, including àwọn tó ń ṣèjọba, wọ́n pọ̀ tí wọ́n ń gbé tòmí. Tó sẹ́mi yẹn lọ́wọ́ á pè lókùrọ̀. Ọ mọ̀ pé ọ̀rọ̀ tèmi kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, history page lélẹ́yìí. Muslim ó gbọ́, Christian ó gbọ́, ẹlẹ́sìn ìbílẹ̀ ó gbọ́. Ó yàtọ̀ sí pé bóyá ẹ afẹ́ ṣe nǹkan tó jẹ́ tẹ̀sìn làwa fi ń wà, la fi ń dúró déédéé lórí ní tá à ń sọ. So kọ́ wá wá sórí péjì kọ́ wá ní irọ́ ni, mú proof wá. Fàpèjúwe, ìjọ tí Jackman bú mi tó ní mò ń jolóńgbò, mò ń ṣẹbọ, wọ́n ti iléeṣẹ́ rédíò kan torí mi, ẹ Fúlàní nìran bàbá òun, tó sọ gbogbo ọ̀rọ̀ ńjọ́ náà. Lọ wo prógámù jọ̀hún, àwọn tó bú ńlọ́pọ̀ jù. Jackman dẹ̀ ń sọ ńjọ́ náà bíi pé ó ní ẹ èmi fẹ́ máa fòun wá popularity. Ìjọ́ wo ni Jackman bẹ̀rẹ̀ sí ní lo Facebook? Ọdún yìí ló pé 16 years tí mo ti ń lo Facebook, 16 years. Ìtàn Yorùbá tẹ́ ń wò yìí, timeline mi, ọdún yìí ló pé ọdún 13, ó ti lé lọ́dún 13. July 10, 2010 ni mo bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Òun náà ní àkọ́kọ́ jẹ́ history page lórí Facebook tó jẹ́ tọmọ Yorùbá, tó gbé history page ní o lórí Facebook ní Nàìjíríà. Ìtàn Yorùbá yìí náà ni ní ọdún 2010, ọdún 13 sẹ́yìn ní sẹ́mi yẹn ni. Ẹ lọ wo iye èrò tó ń bẹ lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ láwọn ò mọ Jackman, pé mi náà mo jẹ́ káwọn ò mọ̀ wọ́n tan náà wá adúpẹ́ o, pé èmi náà mo jẹ́ káwọn ọmọ ẹni tí pé ẹnìkan bẹ àti ẹ̀ ń pè ní Jackman, èmi mo jẹ́ kí káwọn ọmọ ẹni tí ń jẹ́ Jackman kankan sẹ́mọ̀. Ṣùgbọ́n sẹ́mọ̀ pé kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè gbajúmọ̀ tó, a lè gbajúmọ̀ tó ànábì, a lè gbajúmọ̀ tó sí Jesus Christ, a lè gbajúmọ̀ tó Ọ̀rúnmìlà. Ìní bí mo ṣe ń ṣe ètò tipẹ́, àmọ́ ẹlòmíì ẹnìkan tó sẹ́ni pé ah, òun ṣẹ̀ṣẹ̀ gbọ́ ètò mi ni, òun ṣẹ̀ṣẹ̀ pé kódà òun fi ṣàìsùn mọ́jú ni. Ojoojúmọ́ náà lèèyàn ọmọ ọmọ yẹn sí. Ọ̀dà bí Saheed Òṣùpá ṣe popular tó jẹ́ olórin o, ẹlòmíì tó ń bẹnu ọmọ Yorùbá tí ó lóun ọmọ ẹ tí ń jóṣùpá kọ̀tán ẹ̀rọ Saheed Òṣùpá tó popular, ẹlòmíì bẹ tí ó lóun ọmọ ẹ tí ń jóṣùpá. Bẹ́ẹ̀ lòmíì bá ti gbọ́ Sunny Adé rí, ṣé gbogbo àwọn ọmọ wa sí ni wọ́n lè gbórin Sunny Adé? Àwa ni ó lè yé, àtàwọn tọ́jú àwọn bàbá wa ló lè yé ìní. Torí náà, láti pé tá a bá ń sọ ní irọ́, ṣèwádìí. Tó bá dẹ̀ mú proof wá, o lè pè mí, o lè challenge mi, ìwọ náà sì lè ṣe program pé à rárá o, Lájí Àbáàsì tó sọ ọ̀rọ̀ kan o, ó ní kì í ṣe Sheikh Adam lọ́kọ́kọ́ dálé kéwù gbàlódé lẹ́ pé bàbá wa Kàràṣí nìbàdàn ni o. Ọwọ́ á lè ṣe program lé lórí, ọ wàá mọ̀ pé ó gbóòórùn ara rẹ̀, ó gbóòórùn ara rẹ̀. Yín dákọ̀ gbogbo àwọn àfáà yín lọrin tó ṣe pọ́ ọmọ kéwù Kàràṣí. Ẹ tó tiẹ̀ jẹ́ igbákejì olùkọ́ àgbà Kàràṣí nìbàdàn sí bọ́mọ Ìlọrin ni. Àfáà àgbà ni ẹ̀tọ́ àgbàlagbà sí ni olùkọ́ àgbà ilé kéwù Kàràṣí nìbàdàn, ọmọ Ìlọrin ni. Ṣùgbọ́n téèyàn ọ̀bá gbọ́ rí, tá a bá gbọ́, yóò ṣe ní ààhín, yóò ṣe ní ààhín. Bẹ̀tà bá wá jókòó, á wà lo làákàyè wa. Èyí nǹkan ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká wo fídíò yìí, ẹ jẹ́ ká tó wo, á tó wo fídíò lónìí, á tó wo fídíò. Ṣàdédé ni mo rí fídíò yìí ní orí agbágbé. Ẹ já wo fídíò yìí, ẹ já wo fídíò, ẹ já wo fídíò. Mo tún rí fídíò yìí lórí agbágbé. Ah, ṣe ok, fọ́tò mọ̀ ló gbé wálé lè yìí, àbí mi wá tó kó fẹ́rẹ́. Ẹ foríjì mi, eléyìí la. Ok, ó ti mú kan bí, ó mú kan ilé, ó mú ilé.
Ẹ rí pé àwọn ọmọ kéékèèké nù. Ẹ rí pé àwọn ọmọ kéékèèké nìyẹn. Mo fẹ́ káyọ̀. Ẹ rí wípé àwọn ọmọ kéékèèké, àwọn obìnrin ẹlẹ́yà náà tó ń bọ̀ ní lẹ́yìn. Àwọn ọmọ kéékèèké obìnrin tó jẹ́ àwọn ọmọ school ẹ̀ ń wò yẹn. Nígbà mo rí fídíò yìí, mo wá farabalẹ̀ wò ó, ìmíì tó wá jáde tẹ̀lé. Mufti Tàún Ìwó, àwọn Tàún, ìjọ kan ní Tàún níwò, wọ́n ti láwọn ẹ̀ka káàkiri. Ìjọ kan ní Tàún níwò, àwọn ni wọ́n wá sí rálì yẹn. A rí wípé wọ́n pe àwọn, wọ́n kọ́ káwọn ọmọ kéékèèké, àwọn ọmọ school àtàwọn obìnrin, wọ́n ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ wá gbọ́ bí wọ́n ṣe fẹ́ àdírẹ́sì wa. Ẹ wá máa wo NASA tí wọ́n ó jù nígbà wọn parí ẹ̀rí pé bàtà ọmọ náà great town, hey, great town, hey. Ẹ rí i pé kínní yìí kò fi bẹ́ẹ̀ nítumọ̀. Ẹ máa wo nǹkan wọn.
Mùsùlùmí gẹ́gẹ́ bí ọ̀kan nù right wa àti gbogbo right mùsùlùmí yòókù, à ń fi ìwọ́de wa sọ pé a ní gbà lẹ́nu wíwá ilẹ̀ Yorùbá kẹ́nìkan ó máa dí wa lọ́wọ́ rẹ̀.
Mo fẹ́ kí kinní yìí ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ torí ó rà pé nẹ́tíwọ̀kì yẹn lọ. Fẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ká bàa lè gbọ́ mi dáadáa. Ṣé tó ti dé ni àwọn tí wọ́n máa ń flag ìkọ̀kan ní dáa ni kí wọ́n kàn gba àkáǹtì lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ yín. Àwọn èèyàn bẹ pẹ̀lú mi gidi gan, láwọn tó ṣe pé wọ́n ń bá Facebook gan ṣiṣẹ́. Ee, àánú kà máa ń ṣèmi ni pé tọ́rọ́kọ́bọ̀ tẹ́ fi rí jẹ ìbẹ́ ilẹ̀ monetize Facebook page yín. Jẹ́ ìwò náà ṣé bí ojú eléyìí ó mú. Ẹ jẹ́ mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ ètò yẹn dáadáa.
Gẹ́gẹ́ bí ọ̀kan nù right wa àti gbogbo right mùsùlùmí yòókù, à ń fi ìwọ́de wa sọ pé a ní gbà lẹ́nu wíwá ilẹ̀ Yorùbá kẹ́nìkan ó máa dí wa lọ́wọ́ rẹ̀. Mùsùlùmí ó bá bojú, mùsùlùmí ó bá borí.
Ìlú Ìwó ni wọ́n wà yẹn o.
Ẹnì akọ gbọ́dọ̀ tamper rẹ̀. Ẹ bá wá ń tamper rẹ̀, wọ́n wá bínú Ọlọ́run, wọ́n wá bínú ànábì, wọ́n wá ń wá ìbínú àwa mùsùlùmí náà. Bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́. Ẹ̀kejì, ìwọ́n tó àbá kírun àbí mọ̀nàbìkì ní ọ́, wọ́n ń ṣẹ́dún, wọ́n ń ṣẹ̀sìn, wọ́n wá pa ààrẹ lọ́ba. Èyí ṣe mùsùlùmí, ó pa ààrẹ lọ́ba àbí kírísítẹ́nì ọ́, ò lẹ́tọ̀ọ́ àti yan ìmáàmù, ó sì lẹ́tọ̀ọ́ àti yọ. Ibikíbi tí mùsùlùmí bá wà, àwa náà la dìbò láàrin ara wa, la dámọ̀ràn láàrin ara wa láti yan ìmáàmù. Àìsí ìyàn máàmù torí àṣìṣe tó bá ṣe, àyàfi tó bá jẹ pàṣìṣe yẹn ó dé lẹ́fún tánàbì sọ ilà àtàrà òkú furambuwa. Bẹ́ẹ̀ ìmáàmù sọ pé òun ti di kèfèrí o, àjẹ́ pé kọ́mọ̀ wà mọ́sáàsì mọ́ àyàn máàmù mẹ́. Àmọ́ kí ìwọ́n tẹ̀lé ṣe mùsùlùmí kọ́ sọ pé yọ ìmáàmù wa, á ti ẹ̀ fẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìmáàmù kú ó kúrò lábẹ́ ọba, àfọ́bá bí irú ọba Àwo, ọba Ìlọrin, tó ẹ pé ọba àdínì náà ni, Ọba Ìsìláàmù náà.
Ẹ máa gbọ́. Ọba Ìwó, ọba Ìlọrin, ara ibi tẹ́ ti ń ṣe mistake nìyẹn. Níwò, kí ló àṣọ yín pé Kírísítẹ́nì ò tún lè jọba níwò? Ọba Samuel Abímbọ́lá Kírísítẹ́nì ni. Olúwa àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ mùsùlùmí, Ògún Mákindé Anídẹlẹ́sẹ̀ tó jẹ tẹ̀lé, kèé ṣe mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń jẹ́ bọ̀, mùsùlùmí jẹ, ẹlẹ́sìn ìbílẹ̀ tó jẹ.
Lẹ́yìn ìgbà yẹn ló tún wá kan Muhammadu Lámúyẹ Àyìnlá tó ń jẹ́ mùsùlùmí. Lẹ́yìn ìgbà yẹn, àwọn mùsùlùmí ń jẹ́, àwọn mùsùlùmí ń jẹ́, kó tó wá kan ọba Samuel Abímbọ́lá tó jẹ́ Christian. So tí Christian náà bá wá jẹ́ lọ́jọ́ iwájú, so ó ti sọ pé Christian ò tún lè jẹ́ Olúwo mọ́. Àbí ojú wa fọ́ nígbà, ojú wa fọ́ nígbà Christian ó jẹ́ Olúwo? Láwọn àáfàá gidi, láwọn àáfàá gidi sì ń bẹ, láwọn tán lè gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, wọn ò kú lórí tí wọ́n fi ní kí Samuel ó ṣe. Sàámú, ìwọ lè ló mú tó sì ṣe, tó sì ṣe dáa, tó sì lóko, tó sì ráyé lò ń bẹ̀. Minister with that portfolio tó ní ńlọba wa Samuel Abímbọ́lá. Ìyún nǹkan ẹlẹ́ẹ̀kejì, ọ̀ ń sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀ ń fà á lọ Ìlọrin. Nígbò tí ẹ̀ ti lọ Ìlọrin tó ti lọ ń káwọ́ pọ̀nyà rojọ́, ìwọ ló lé agbára láti sọ̀rọ̀, ó ò lè gbẹnu ilẹ̀ Yorùbá sọ̀rọ̀, torí pé kí lorúkọ ẹ̀, Rọ́bítà ò recognize ẹ, ò sí lábẹ́ Rọ́bítà. Àgbáríjọpọ̀ àwọn àáfàá àti àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá, ò sí lọ́ndà wọn. Ìwọ náà lẹ ti fẹ́ da ìsìláàmù rú táwọn bàbá wo ò sì dárú bẹ́ẹ̀, ò sí lábẹ́ Rọ́bítà. Gbogbo àwọn àáfàá àti ìmáàmù ilẹ̀ Yorùbá, wọ́n ní àgbáríjọpọ̀ tó ṣe pé tíjọba bá fẹ́ pè wọ́n, mọ àwọn tí wọ́n pè wọ́n, mọ àwọn àáfàá tí wọ́n pè káàkiri nílùú Ìbàdàn ní ìsìn báyìí. Ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, òun ló lórí gbogbo Rọ́bítà Ọ̀yọ́ State. Ṣé wọ́n flag ní àbí network? Ah, wọ́n ń dà wá láàmú gan lẹ́nu ọjọ́ mẹ́ta, àwa náà sì ń bá wọn pò, àjọ mú nǹkan lẹ̀ ni. Ìmáàmù Ìbàdàn ló lórí gbogbo Rábítà Ọ̀yọ́ State. Ìmáàmù àgbà Adó Èkìtì ló lórí gbogbo àáfàá ilẹ̀ Yorùbá lápapọ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹni tí wọ́n ránṣẹ́ sí láti federal àbí ní gbogbo ilẹ̀ Yorùbá, ìmáàmù Adó Èkìtì ni. Ó wá láwọn ìmáàmù méje lábẹ́. Àwọn ìmáàmù méje wo níbẹ̀ lábẹ́? Ìmáàmù Èkó ń tẹ̀ ráyé wáyé ń wá ká ọkọ̀ gbogbo àwọn ìmáàmù wa yìí fún wa. Ìmáàmù Èkó, ìmáàmù Abẹ́òkúta, ìmáàmù Ìbàdàn, ìmáàmù Òṣogbo, ìmáàmù Adó Èkìtì, ìmáàmù Àkúrẹ́, ìmáàmù Bìíní àti ìmáàmù Delta. Àwọn mẹ́jọ ẹ̀jọ ẹ̀ bẹ́ẹ̀ sì wà nìyẹn. Ṣé network náà àbí wọ́n tó ń flag o? Torí ń dùn wọ́n bá a ṣe ń sọ̀rọ̀. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ wọ́n máa ṣe tó wù wá. Network wọn, network wá dúró. Àwọn ìmáàmù yìí, àwọn ni wọ́n lè gbẹnusọ fúnlẹ̀ Yorùbá. Lóòótọ́, kò wá sí láìfí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, à ń wo òkèrè, àwo ìsàlẹ̀, kò sí láìfí tí Mufti tàwọn Ìwó tó bá ní pé rárá o, a fẹ́ kí àwọn àáfàá yíyan ìmáàmù kó wà lábẹ́ ọba, ṣùgbọ́n ọ̀kọ́kọ́ yọwọ́ tolúwo kúò ń bẹ̀. Ṣé àáfàá lolúwo? Àbí gbogbo wo òní tólúwo lọ mọ́ yídì tólúwo gba wájú? Sáàfàá lolúwo? Lóòótọ́ ni àwọn bàbá rẹ̀ ló ní mọ́sálásí, bàbá rẹ̀ ń ló ní mọ́sálásí Jímọ̀ Ìwó, bàbá rẹ̀ ń ló ní mọ́sálásí yídì Ìwó. Yídì ọba Ìwó ni yídì Ìwó ń jẹ́, àwọn ni wọ́n mú mọ̀lẹ́ wọbẹ̀. Bẹ́ẹ̀ náà ló sì sí rí lọ́yọ̀ọ́. Aláàfin Àtìbà ni ló mú Ìsìláàmù wọ àgọ́ ọ̀já tòní. Aláàfin Àtìbà ni. Bí ṣe ń rínú kìí sì ṣe pé lórí Aláàfin Àtìbà ní Ìsìláàmù ti bẹ̀rẹ̀. Aláàfin Agbólúajé mùsùlùmí ni. Ah, ṣé flagging ni àbí network? Bá a ṣe ń láwọn ọba nu tó ń jẹ́ mùsùlùmí.
Bínú, àwọn ọ̀tá ti pọ̀ lórí ẹ̀ ni. Àkọ́kọ́ rí yòó ṣe tó ṣe pé yóò kúrò lábẹ́ àwọn ọba. Àwọn bíṣọ̀bù tí wọ́n bá yan bíṣọ̀bù ní àwọn Christian, tí wọ́n bá yan bíṣọ̀bù, kì í ṣe pọ́ba ní yàn. Nígbà wọn ò wọ́n fi òlàjú kún, wọ́n dẹ̀ tẹ̀lé tó òfin tí wọ́n ṣe. Ibi tá a sì ti ń níṣòro náà ní mọ́sálásí ìlú, kì í ṣe tìjọ. Olúwo ò ní yan ìmáàmù fún àwọn tàún, Olúbàdàn ò ní yan, Olúbàdàn tiẹ̀ yan ìmáàmù àgbà Ìbàdàn, wọ́n ti ní káńsù tiwọn. Olúbàdàn ò ní yan ìmáàmù fún Nasfat, kò ní yàn fún Ansarudeen. Bẹ́ẹ̀ bá dẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ bá débikíbi, wọn ò ní yàn. Ṣùgbọ́n ìtì ìlú ni wọ́n ń dá sí. Kí ló fà á? Wọ́n rí àwọn ìmáàmù gẹ́gẹ́ bí olóyè ìlú. Bó ṣe jẹ́ pé ọba ní yan olúwawo, wọ́n rí àwọn olúwawo gẹ́gẹ́ bí ara àwọn olóyè ìlú tó ṣe pé wọ́n ní ojúṣe wọn tí wọ́n lè ṣe. Ní ìgbà tí Islam dé, wọ́n ń lo àwọn àáfàá bọ́rọ̀ ìlú bá fẹ́ dàrú, torí pé ńgbà tí Islam ó wọlé, wọn ò import Islam wá, ó wọlé lókà ló bá wọlé. Islam wọlé lókà, táwọn àáfàá ọba dẹ̀ wọlé, ilé àwọn àáfàá ẹni, ilé àwọn olóyè ìlú, ọba ìlú, olórí ìlú ni wọ́n ń dé sí. Tí wọ́n bá sì fẹ́ ṣe nǹkan, torí pé ńgbà tí Islam ń dé, bí wọ́n ṣe fàyè gbà wọ́n tó, wọ́n tó ń sọ wọn lọ́wọ́, wọ́n ń sọ wọn lẹ́sẹ̀ lójú lalákàn fi ń sọrí, torí pé ń bẹ nínú wọn tí wọ́n rò pé wọ́n lè gbàbọ̀dé pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n wá ń sọ wọn. Tí wọ́n bá ṣe nǹkan, wọ́n gbàṣẹ lọ́wọ́ àwọn olórí ìlú ni: a fẹ́ ṣe nǹkan báyìí o, nǹkan báyìí la fẹ́ ṣe o, nǹkan báyìí la fẹ́ ṣe o. Wọ́n á gbàṣẹ. Gbígbàṣẹ tí wọ́n bá gba àṣẹ ni wọ́n wá fi ń rí àwọn nǹkan yẹn ṣe. A kọ́ mọ́sálásí ni o, a kọ́ kí lorúkọ ẹ̀, a ní ilẹ̀ ìdì ni o, àwọn ọba ní fún wọn, àwọn olórí ìlú ní fún wọn, wọ́n ń gbàṣẹ lọ́wọ́ wọn. Tẹ́lẹ̀ ń ṣe àwọn nǹkan náà. Tẹ́ bá wá fẹ́ yan olórí, wọn ó kóra wọn lọ sọ́dọ̀ ọba. Ìmáàmù wa rèé o, ẹni tá a yàn pé kó jó lórí wa ni o, ẹ bá wa ṣàdúà fún. Wọn ó fún ládùúà, wọn wàá mú lọ, àwọn lọ wé láwàní fún un, torí wípé wọ́n pọ́n àwọn ọba lé. Wọn ò ní jẹ́ pé ńgbà bá bá ní àwọn ti yẹ ìmáàmù o. Bó ṣe jẹ́ pé tìbàdàn, wọ́n ránṣẹ́ sí Olúbàdàn, bó ṣe jẹ́ pé àwọn wọn yàn láàrin ara wọn, Olúbàdàn ọmọ pé ìmáàmù míì ti ìmáàmù báyìí ni wọ́n ní ó jẹ ìjọba yìí. Wọ́n ó bu Olúbàdàn gbọ́, ẹni báyìí ni ìmáàmù kan o, ìjọba yìí ni ó jẹ, torí péjọ tí wọ́n bá wé láwàní fún Olúbàdàn, ó gbọ́ pa wá láti wá yẹ wọn sí ni. Ìsìláàmù Ìbàdàn dá dúró. Bó ṣe wá rí láwọn ìlú míì nu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìlú míì, àwọn wo mufti yóò lọ wo ìtàn tí bàbá wa Sheikh Adam sọ nípa ọ̀rọ̀ Ìsìláàmù lẹ́kọ̀ọ́ nígbà tó àwọn aláwo tààràtààrà tí wọ́n bọ́ sáfù wájú. Bóyá kí n wá sọ̀tàn gbogbo rẹ́kọ̀dù ẹ̀ níbẹ̀, tíra rẹ̀ ń bẹ, bàbá Sheikh Adam kọ ìwé ẹ̀ náà ń bẹ pẹ̀lú. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, nǹkan bí 100 ọdún sẹ́yìn ló ti ń ṣẹlẹ̀ bọ̀. Kò wá sí láìfí tí rọ́bítà bá lè ṣiṣẹ́ rẹ̀. Gbogbo tó náà ń wí nísìn, kò gbà pé àwọn rọ́bítà ń bẹ, kò gbà pé àwọn ok, ṣé wọ́n ni ìwọ ni wọ́n yàn pé kó wá máa wá ṣe àkóso ọ̀rọ̀ tó lè sọ kọjá àwò lókà lókà ní ọ. Ìwọ náà ló ti lè sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ ò wọ gbogbo, kò wọ state, kò wọ Òṣogbo. Ọ̀rọ̀ ìmáàmù àgbà Òṣogbo ńlọ́wọ́ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá wa ìmáàmù àgbà Òṣogbo ló sì kú òǹbẹ̀ kó tó lọ sí Èkìtì. Ọ̀rọ̀ bàbá wa ìmáàmù àgbà Ọ̀yọ́ ńlọ́kárí gbogbo ìlú Ọ̀yọ́. Ìwọ kọ́ ni ìmáàmù àgbà ìlú Ìwó gan. Ó yẹ ṣe ìmáàmù àgbà, ó ṣe mùfùtàìsírì, ó ṣe náìbí, ó yẹ ṣe kankan. Àṣẹ rẹ ò kárí débi pọ́rọ̀ tó sọ yóò rinlẹ̀.
Ó lè fún àwọn bàbá nímọ̀ràn. Àwọn bàbá yìí ni wọ́n dìde, wọ́n dẹ̀ lọ bá àwọn ọba, wọ́n lọ bájọba. Kò sí tí ò ṣe é yí padà. Ní ẹ wo ọjọ́ táwọn ìpínlẹ̀ Ògùn ti ń fà á, ẹ jẹ́ káwọn èèyàn máa ṣe ọba nílànà ẹ̀sìn wọn. Irú táwa ti ń ṣe ń bàdàn tipẹ́ tí Ìbàdàn torí ẹ̀ dàrú. Ó dàbí ìgbà tí wọ́n jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni. Bàbá wa kan bá jáde lé bá sọ̀rọ̀, mo sí ètùtù, mo sí kankan fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Mo ní à ó dùn mí ibi tọ́rọ̀ yìí ti jáde. Kí ni ètùtù wọn fẹ́ ṣe fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́? Ètùtù wọn fẹ́ ṣe fún? À ń jẹ Ṣọ̀ún ò létùtù kankan, à ń jẹ Olúbàdàn ò létùtù kankan, wọn èé sọba aládé ìpìlẹ̀. Tẹ́ bá tẹ̀ ń sọ̀rọ̀ bí àwọn Ọ̀ràngún, kódà kẹ́ máa sọ̀rọ̀ nípa Olúwo, baálẹ̀ làwọn fi bẹ̀rẹ̀. Àwọn ọba tí wọn ò fi baálẹ̀ sọ̀rọ̀ lálẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí lọ́kà wọn, kí lọ́kà wọn pẹ̀lú ètùtù wọn fẹ́ ṣe? Èyí tẹ́ ti ń bá bọ̀ tílùú wọn ọ̀dàrú, sẹ́gbẹ̀ẹ́ ìsìn wa nílùú wọn dàrú? Ṣe èyí Ògbómọ̀ṣọ́ torí ẹ̀ wá kúrú sí àbí ń fẹ́ sí? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ à ń da gbogbo ẹ̀rú. Mo gbọ́ tẹnìkan náà ti ń sọ, bàbá yẹn bí babaláwo báyìí ló pupa báyìí. Ah, Ifá ni wọ́n fi ń mọ́ba káàkiri ilẹ̀ Yorùbá. Níbo wọ́n ti wọ́n èé fífa mọ́ba? Gbogbo alọ́ba aládé ìṣẹ̀ǹbáyé tó bá ní ìyá adé, ẹ́mbásì mọ̀ pé òun ní nǹkan tó lẹ́rìí lọ́wọ́ pé wọ́n fífa mú ọba nílẹ̀ Yorùbá, kó jáde wá kò mí lójú. Ẹkú mọ̀ pé òdodo ni. Kò sí gbogbo ọba tó bá jẹ́ adádé ìṣẹ̀ǹbáyé, wọn èé fífa mú nípìnlẹ̀. Dọ̀là lọ́yọ̀ọ́, wọn èé fífa mọ́ba, wọn èé fífa mọ́ba aládé ìpìlẹ̀. Èèwọ̀. Torí pé kí ni? Àrẹ̀mọ níjọba. Wọ́n fi fámọ́ba láti máa pè lọ́ba lọ́la, ọba lọ́la tóun kò ti máa ṣiṣẹ́ rẹ̀, yóò ti ní adé tóun náà máa dé lọ́tọ̀ pé àwọn àrẹ̀mọ ńlá dé tiwọn lọ́tọ̀ tẹ́ẹ̀tì dàmà párẹ̀mọ ni. Ẹ gbọ́dọ̀ lù, ẹ gbọ́dọ̀ pa, ẹ gbọ́dọ̀ sá, ẹ gbọ́dọ̀ bú, tá a sì mọ̀ párẹ̀mọ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ nípa kọ́tsọ̀ ibi tí Ifá ti wá ń dá sọ̀rọ̀ ọba ń bẹ. Tá a bá wá mú ọba tán láwọn ìlú míì, wọ́n á máa fifá béèrè ṣégbà rẹ̀ ọ̀sán wá lọ́yọ̀ọ́. Wọn èyí tó wá tó fifá béèrè lọ́yọ̀ọ́, igbá ìwà bí ìgbà wọn bá fẹ́ dìbò ní tẹ́tẹ́ ní tọ̀yọ́, wọ́n ó gbé igbá wà wá láti ẹ̀yìn náà. Ríru igbá tí wọ́n gbé fún kíngì wa ní England, igbá ìwà làwa máa ń pè. Tí wọ́n bá ti gbé igbá ìwà dé, igbá bákan náà, igbá méjì ni, bákan náà ni ó ṣe rí, ṣùgbọ́n tí ń bẹ́nu ẹ̀ ní ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀. Ihun tí ọba bá gbé ìní ọ̀sọ̀ bí ó ṣe rí ìlà wá wá yí sí. Ó gbé gbá òyìn o, igbá òyìn ló gbé. Irú ẹ̀ náà à ń lò lónìí, ṣùgbọ́n tòní àwa náà á ti mọ̀ o. Wá o, ìgbà tí ń bẹ lọ́wọ́ tó rẹ ni o gbé. Ọba lọ gbé tọwọ́ òsì wọ́n lọ́mọ o dójú tìrà rẹ gbangba nu ẹ̀wà. Ẹ má wulẹ̀ sọ fún mi pé kí n gbé tọwọ́ ọ̀tún àbí gbé tọwọ́ òsì. Oyin náà lẹ kó nu méjèèjì bí kan náà lásàásì ẹ ní sí kejì ẹ sáà okó yin ní torí àìmọ̀ mo lè ti gbàgbé. So gbogbo àwọn nǹkan bẹ ilẹ̀ Yorùbá yàtọ̀ síbẹ̀ ṣe ń rò adẹ̀lílànà aláṣà wa. Àyè fífá mú ọba aládé ìṣẹ̀ǹbáyé, adé ìpìlẹ̀, àrẹ̀mọ ní í jọba. Tá a bá wá ń fipá mọ́ba ibòmíì gan bẹ, wọ́n ó tó lo adelé. Àpò wọn á yan adelé, ọba pín sọ́nà méjì. Ó lè jẹ́ àkọ́bí ọba lóbìnrin, ó sì lè jẹ́ nílé ọba tó gbéṣẹ̀, ó lè jẹ́ nílé àwọn ọba tó ti jẹ rí, wọ́n mú ẹnìkan nínú wọn. Adelé ni wọ́n rò pé àwọn ò fi Lúwo Gbàgídà ṣe kó tó yarí mọ́ wọn lọ́wọ́ pé ṣé nǹkan ọmọ èjì ọmọ dìyín. Adelé ń kí ni ó fojú wọn rí mọ̀bo nílùúwò Gbàgídà. Obìnrin ni o, ó ní ba ó ní ìyá tó bí Adékọ́lá Tẹ̀lú o. Lúwo, orúkọ ìyá rẹ̀ náà la fi sọ ìlú Ìwó, kìí ṣe ká sì mọ wò ó tí wọ́n pe o. Lúwo Gbàgídà, orúkọ ìyá rẹ̀ wọ́n fi sọ Ìwó. Adékọ́lá Tẹ̀lú ọmọ Lúwo Gbàgídà ńlẹ̀ Ifẹ̀ ni. Ó sì ní í ṣe pẹ̀lú Lájàmísàn tí ń sọmọ Ọ̀rànmíyàn. Ọ̀nà bẹ́ẹ̀ ń pọ̀. Ìdínú ńgbà tó dé ńlá Aláàfin fi lè yọ̀ǹda alẹ̀ fún orí ilẹ̀ ibi tó lúwo wà, Aláàfin lónìí orí ibi tó lúwo wà. Abẹ́ ẹ̀yà kéré ló sì wà lọ́yọ̀ọ́. Olúwo tẹ̀ ń wò ó pẹ̀lú adé bó ṣe jọba aládé ìṣẹ̀ǹbáyé, obìnrin lolúwa rẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ bá níta lolúwa rẹ̀, obìnrin lọ́yọ̀ọ́. Òun, ọba Sẹ́yìn àti baálé Ògbómọ̀ṣọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n kó sábẹ́ ẹ̀yà kéré lọ́yọ̀ọ́. Ìtàn ni Tí è ṣe àlọ́ anílànà wa tá à ń tẹ̀lé. Ìnígbà tí Olúwo fi mufti jẹ mufti tó pè ní mufti gbogbo ilẹ̀ Yorùbá, mo ní rárá o, agbára Olúwo ò tó bẹ́ẹ̀. Olúwo ò lágbára kọjá ìlú Ìwó. Olúwo fìyàn jẹ mufti gbogbo ilẹ̀ Yorùbá, kò lágbára rẹ̀. Oyè ilẹ̀ Yorùbá, ẹni tó lè fìyàn jẹ ní Aláàfin Ọ̀yọ́. Oyè ilẹ̀ Ìjẹ̀bú, ẹni tó lè fìyàn jẹ ní Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Oyè ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹni tó lè fìyàn jẹ ní Ọwá Ọbọ̀kún Àdìmúlà. Oyè ilẹ̀ Ìgbómìnà, Ọ̀ràngún bẹ́ńbẹ́, àwọn Ìgànmọ́dé ń bẹ́ńlẹ̀ Àwórì, bámbámbámbám báà náà ní Aláké ilẹ̀ Ẹ̀gbá tó fi délé Èkìtì. Àwọn ọmọ bá ń bẹ, Ọlọ́wọ̀ ń bẹ, ó ń kálukú ló lórílẹ̀ rẹ̀ nílùú kọ̀ọ̀kan. Àwọn ìlú tí ń bẹ nílẹ̀ Ìjẹ̀bú pọ̀, a lè fi èèyàn joyè lórúkọ ìlú, ṣùgbọ́n tó bá ti wá fẹ́ di pé a fi èèyàn joyè ilẹ̀ Rẹ́mọ o, á dé Ṣàgámù lọ́dọ̀ Àkárìgbò. A fi èèyàn jẹ oyè tó ní í ṣe pẹ̀lú ilẹ̀ Ìjẹ̀ṣà lápapọ̀, ẹ rí i pé ìlú Ìjẹ̀ṣà pọ̀ bẹ́ẹ̀. Tó bá ti wá dín tá à ń pè ní Ìjẹ̀ṣà land, á dé bo á dé ọ̀dọ̀ Ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà. Ṣùgbọ́n wá fẹ́ fi yàn jẹ oyè, bí bàbá wọ̀ ní ṣe kàǹkà tó ń kò lè fi yàn joyè tó bá jẹ mọ́ oyè Yorùbá land tí ó ní Yorùbá land nínú èèwọ̀. Ọ̀ọ́ni tiwa tó gbéṣẹ̀ wọ́n dán wò, Aláàfin gbé wọn lọ kóòtù, ó wí ni ẹ̀. Oyè tí Ọ̀ọ́ni lè fi yàn jẹ ní tó bá ní ó kọ Odùduwà, tó bá ní Odùduwà land, ó kó pọ̀, torí pé àwọn Ọ̀yọ́ ni wọ́n ní orúkọ Yorùbá. Yorùbá ní tribe, Ọ̀yọ́ ní capital wọn. Ṣùgbọ́n tó wá kó gbogbo wa pọ̀ ní òòtù la fi wá pè ní Òòtù Ifẹ̀. Tá bá ti fìyàn joyè, tó bá ṣe pé oyè Ifẹ̀, ẹ mẹ́jà sì gbọ́, Ilé Ifẹ̀ ń bẹ, Ilẹ̀ Ifẹ̀ ń bẹ. Tí Ọ̀ọ̀ni bá ní mo fìyàn joyè o, tó bá ṣe pé Ilẹ̀ Ifẹ̀, gbogbo ibikíbi, kìí ṣe pé dé Ọ̀yọ́ nìkan o, tó fi dé Bẹ̀nẹ̀, tó fi dé Tógò, tó fi dé Ghana ní o, ní Òòtù Ifẹ̀ dé o, Ilẹ̀ Ifẹ̀ dé o, gbogbo ibi tí àwọn ọmọ aládé Ifẹ̀ bá dé ni. Ṣùgbọ́n tó ní bá ní pé oyè tí mo fẹ́ jẹ Ilé Ifẹ̀, kò kọjá ìlú kan. Bá sọ pé Ilẹ̀ Ifẹ̀, ọkọ̀ọ̀kọ̀ kárí gbogbo Ilẹ̀ Ifẹ̀ tó fi dé Bìíní, tó fi dé Delta, tó fi wá padà dé Benin, Togo, tó fi dé Ghana, tó fi dé Burkina Faso. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àìmọ̀ la máa ń sọ fún wa pé à ń sì kíní gbé síra wọn. Ẹ rí i pé United Kingdom ń bẹ, Great Britain ń bẹ, Britain ń bẹ. Ó ní bẹ́ẹ̀ ṣe mo rò pé mẹ́ta náà ni. Àwọn kan bẹ́nu àwọn kan, àwọn kan ò sínú àwọn kan, àwọn kan bẹ́nu àwọn kan. So bẹ́ẹ̀ náà làwa náà ṣe ní system wa tá a ní òbí gbogbo ẹ̀ náà làwọn òyìnbó yìí bọ́rò. Ṣùgbọ́n gbà tí ò ní yé yín, gbogbo àwọn eléyìí ò ní jó yé yín. Ẹja máa gbọ́ wá sí wa so.
Èyíkéyìí ìlú tọ́ba náà bá pera rẹ̀ ní mùsùlùmí, kò sí nǹkan tó burú bí káwọn mọ́ọ̀mù wà pẹ̀lú ẹ̀. So ẹlẹ́bọ ó láàyè tiẹ̀, mùsùlùmí náà láàyè tiẹ̀. Ṣé ẹ gbọ́ rí níbi tí, ṣé ẹ gbọ́ rí, ǹjẹ́ náà ẹ gbọ́ rí níbi tí ọba ti yọ pásítọ̀ church? Nígbà tí ọba kan ọba lè yọ pásítọ̀ church kankan, ọ̀tọ̀ fún ọba kan náà láti yọ ìmáàmù mọ́sálásí. Èyí tá à ń wí nìyẹn o. Ìyókù àmọ́ wí gbà mí ṣùgbọ́n àná bíkà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sí ọ̀parí o.
Táwọn ẹ tiri gbọ̀sà.
So Islam nu kẹ́ ẹ bá lè mọ ideology àwọn people yìí. Greater great great rí gbòòsà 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 gbòòsà, ẹgbẹ́ Islam nu. Ṣé Islam ni? Tàbí sọ pé ìjọba gbọ́dọ̀ wà vigilant. Agenda àwọn people yìí yàtọ̀ sí tẹ̀yìn ń rò. See the way ta fi ń propagate Islam. Greater great great three gbòòsà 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 gbòòsà, slang èwo nìyẹn? So Allahu Akbar nìyẹn, Ọlọ́run tóbi nìyẹn, àsàlátù fànàbì nìyẹn. Ayé lẹ fẹ́ ṣe ni àbí ẹ̀sìn? Ẹ ṣàyè, ẹ ṣàyè, ẹ ṣe dúníyàn. Ayé nìyí, ẹ̀yin nìyí, ẹ múra ẹ máa ṣe lọ. Ayé nìyẹn, ọ̀run nìyẹn, ẹ múra ẹ máa ṣe lọ. Ayé nìyẹn, ẹ̀yin nìyẹn, ẹ múra ẹ máa ṣe lọ o. Ayé nìyẹn, ẹ̀yin nìyẹn, ẹ múra ẹ máa ṣe lọ.
Bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé káyọ́ ọmọ rí yín, ẹ̀ lè gbéra yín pamọ́ fọlọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ẹ̀sìn, wọ́n ń ṣèjọ nítorí popularity, torí asán ayé, torí asán ayé. Ṣẹ́ṣẹ́ náà rí greater ń great rí gbòòsà gbòòsà gbòòsà. Àbẹ́tì mi ni ọ̀wá gbọ́ ni, àbẹ́tì mi ni ọ̀gbọ́ ni. Ẹ jẹ́ ń wò, etí mi gbọ́, àbí sáwà ní mi gbọ́ nǹkan tí mo gbọ́ dáadáa ni? Mo kú gbọ́ dáadáa. So kí ni gbogbo yìí?
Mùsùlùmí.
Mo ń bọ̀, mo fẹ́ bá wa gbé síbẹ̀ ni ìfẹ́ kó.
Láti yan imam. Ǹjẹ́ náà gbọ́ rí níbi tí ọba ti yọ pásítọ̀ church? Nígbà tí ọba kan ọba lè yọ pásítọ̀ church kankan, kò tọ́ fún ọba kan náà láti yọ ìmáàmù mọ́sálásí. Èyí tá à ń wí nìyẹn o, ìyókù àmọ́ wí gbà mí. Subhana rabbika. Great K3 gbòsà.
Àwọn ọmọ kéékèèké tá à ń kọ́ wọn nu. So ẹ wo ideology yẹn. So grade three gbòòsà gbòòsà gbòòsà, láìsẹ̀gbẹ́ òkùnkùn, láìsẹ̀gbẹ́ òkùnkùn. You see it now. So grade three gbòòsà gbòòsà gbòòsà. Ìwà pẹ̀lẹ́ nu, ìsìláàmù nu tẹ́ fi ń káwọn ọmọ nu. Kò sí ní tó burú kí ìsìláàmù ó dúró lórí wípé ẹ̀yin ọba o, ẹ fi ọ̀rọ̀ àyàn ìmáàmù lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ lọ kóra yín bá jẹ́jẹ́ lọ bó kú jókòó láàfin rẹ̀. Àbẹ́yìn náà kọ́ lẹ́ lọ ààfin, ẹ̀yin náà kọ́ lẹ́ lọ torí ìjẹkújẹ òsì tẹ́ fẹ́ jẹ. Àbí nígbà wọn bá pín wọn pẹ ẹlẹ́dẹ̀ lánàá, ìmáàmù wa ń béèrè pé ẹ ṣe dẹ́ ìmú tẹ ẹlẹ́dẹ̀ tẹ́ pa lánàá fún wa? Àmọ́ pé yín ní àwa nílò rẹ ìmáàmù. Nígbà ìmáàmù bá ti ń béèrè tẹ ẹlẹ́dẹ̀, wọn ò ní fìlọ́kulọ̀ lọ yìí. Ṣùgbọ́n lẹ̀ Yorùbá, bíbọ̀wọ̀ fún ọba àwọn àáfàá ó ti wà tipẹ́. Bíbọ̀wọ̀ fún àwọn ọba àwọn àáfàá wa ni, torí wọ́n mọ̀ pé nínú tí Islam fi kọ́ wa ni pé ká tẹ̀lé àwọn aláṣẹ. Lónìí, torí pé ẹ̀ tí mọ̀ register, ẹ lọ wo gbogbo mọ́sálásí tí ń bẹ lẹ́kọ̀ọ́ ni wọ́n register. Bó ṣe wà káàkiri ìlú lágbàáyé nìyẹn. Ẹlòmíràn kàn kọ́ mọ́sálásí, kò ní béèrè, ọkàn lè sọ mọ́sálásí máa ra ilé rẹ̀. Mọ́sálásí mi náà bẹ o, mọ́sálásí bíi mẹ́ta mẹ́rin ọbẹ̀ nínú street kan. Tẹ́lẹ̀ bá ṣe wáàsí rándanrandan, bí tọ̀ ṣe wáàsí, ọ̀rọ̀ burúkú wọn máa sọ ránṣẹ́ síra wọn. Tíjọba fi bẹ̀rẹ̀ sí ní minimize ẹ̀ nìyẹn pé ẹ register, ẹ fowókọ́ọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ̀ sí lábẹ́ ọba, ẹ tó máa bẹ lábẹ́ ìjọba. Bẹ́ẹ̀ bá yẹn ìmáàmù, bẹ́ẹ̀ bá sí lábẹ́ ọba, ìjọba òpìlẹ̀ bá yẹn tọwọ́ bọ̀. Tíjọba ọmọ gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀. Ọ̀dà á lọ ájì ní ìsìn, abẹ́ ìjọba kọ́ ló wà. Sáwọn ìmáàmù àbáwọn ọba ní ṣètò ájì, ìjọba kọ́. Ẹ kàn ń tan, you are just wasting your time. Ṣùgbọ́n tá ẹ bá ti dúró déédéé, tẹ́ ẹ fàníyàn rẹ̀ ṣe láwọn ọ̀dà, bí a bá ní pé kí ọba ọmọ yẹn ìmáàmù mọ́, àwọn tó tẹ̀lé ìmáàmù náà, ìbí ìmáàmù tó ṣekú pa ìmáàmù ńkọ́? Gbogbo àwọn tí nǹkan kí nǹkan tí ìmáàmù bá jókòó, ìmáàmù lọ́kànjúà, àwọn jẹ̀mọ́ lójú kòkòrò síbẹ̀ lẹ́sẹ̀ rẹ́sì ṣe. Ìmáàmù olè, ìmáàmù olè, àwọn jẹ̀mọ́, àwọn kọmitì ìmáàmù ọ̀kánjúà síbẹ̀ náà láti rí síbẹ̀ lẹ́sìn rí ìsìláàmù ṣe. Ẹ lọ bí ó súná ọmọ nǹkan kí nǹkan kọ́lẹ̀ mọ́. Àṣà àti ìrí ni ìmáàmù tí ń jẹ wọ́n lọ, wọ́n lówó tó fáwọn kéré, ní sì ń jẹun dípò kọ́ máa fi òkèlè bí ṣe ń run bẹ̀ inú àpò agbádá ní sọ ọ́ sí, bí ṣe ń run bẹ̀ àbẹ́ ẹ̀ mọ́ tẹ́ ẹ ṣe. Àní ẹ kọ́kọ́ mójútó náà dandan tí ń bẹ lára wa. Nígbà wèrè tí ń bẹ lára wa bá sàn ńlá tó lè rọ́rọ̀ sọ. Gbogbo tá a fi ń dojú ti Islam, gbogbo tá a fi ń dojú ti Islam tó pé ah lóòótọ́ lẹ́nu irọ́ ni. Lọ́dà gbogbo, ǹjẹ́ àwọn tí ń ṣe wáàsí tí wọ́n ń sọ̀kọ́sọkúsọ nípa Islam, ǹjẹ́ aṣáṣàn wọn bí? Ẹ wo tọ̀rọ̀ ta lọ́lọ́run, bàbá bẹ́rẹ̀ wí ká bẹ́rẹ̀ wí. Ẹ rí i pé mi ń sọ mùsùlùmí lèmi, èyàn ò lè dáná sun Kùránì kínú mi ó dùn sí. Ṣùgbọ́n táwa fúnra wa ń ṣe ń kọ́, táwa fúnra wa ń ṣe gbogbo tánẹ́bí ò ṣe táwa ń ṣe, kí làwa ń pe ànábì? Bàbá wa ṣe ń pìsẹ́ǹtì ara wa làwọn èèyàn fi rò pé bá ànábì ṣe rí nu. Àbí Ẹ wà ní wàásí náà, orí ojú ogun ẹ̀ náà lẹ́ẹ̀tì máa sọ ẹ mórí ọká, ẹ mórí èrè, ẹ mórí kinní kan. Níbo lànàbì ti ṣe? Ẹ mójútó gbogbo náà dáadáa tẹ́ ń ṣe. Àní ẹ mọ́ sóògùn, àní ẹ mọ́ sóògùn, àmọ́ ẹ mọ́ papọ̀ mọ́ Ìsìláàmù là ń sọ. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni dandandan, ẹ̀yin ni wèrè ń bẹ lára yín. Ẹni pásítọ̀ kan kó gorí kinní ní kó wá máa dáko orí ọkọ, orí eku, orí ẹdìẹ. Bí pásítọ̀ bá ń ṣe, yóò fi àṣírí tiẹ̀ pamọ́ kọ̀rọ̀. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ ṣe bí wèrè. Ogun burúkú ń bẹ lọ́wọ́ yín. Àmọ́ jẹ́rìí, mo ti rí mọ́ọ̀mù rè tẹ́ gbé dágà lé ẹlẹ́lẹ́lẹ́ eléníyàn ìgbà ìdí èsì kò wọlé. Ẹ ní bínú ni o, wọ́n máa ń flag wa lásìkò yìí ni o. Wọ́n ti wá lọ pọ̀ wá, wọ́n ti láwọn tí bóyá wọ́n jẹ̀ ti sanwó fún wọn ni. Ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Wọ́n ti mọ̀ pera wọn, ó ti dé o, ọ̀yá máa bọ̀. Ṣùgbọ́n àánú yín kàn ṣe mí ni, èmi yìí kàn fẹ́ gbàjẹ́ lọ́wọ́ èèyàn. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ̀ ń flag o, gbogbo àkáǹtì yín pátápátá, ẹ rí bí ìgbà tó gbé wọn kàn fẹ́ kan lọ ní tí ó bá lọ, torí wípé àwọn tó ń bá àwọn engineer, àwọn tó tún ń bá àwọn Facebook ṣiṣẹ́, wọ́n wà pẹ̀lú àwa. Ṣùgbọ́n ẹ̀ wẹ́ nígbà tí bá kìlọ̀, nígbà tí bá pariwo, ẹ bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé wọ́n bá ń ṣe wáàsí àkáǹtì àwọn o, àwọn wọn ti háàkì o, èmi ní èmi. Tẹ bá gbọ́, tẹ bá ti gbọ́ gbáhùn, ọwọ́ mi ni, torí tọ́tẹ̀ tí ń dà mí láàmú ti kìlọ̀ fún yín tó. Tẹ àwọn ọ̀gá yín làwọn ó sì mọ ta sí ẹ̀yin kéékèèké, àwọn tọrọ yín. Ẹ tá bá fi lè trace ẹ̀ dọ́dọ̀ ẹ̀ nìkan nù yín, ẹ bá ti gbọ́ gbáhùn, ọlọ́nu sọ pé ó ti lọ, ó ti lọ, ẹ bá ti gbọ́ bẹ́ẹ̀. Torí náà, àwa tá a jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá, àtàwa tá a jẹ́ Christian ilẹ̀ Yorùbá, àtàwa tá a jẹ́ lẹ́sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ṣera wa lọ́kan, ká jẹ́ kó rí wo pé ẹ yẹ wo iye tí dọ́là dín ní sí, dọ́là ti lé ní 1,000. Ẹ wo iye ráìsì, ráìsì ní sí ti lé ní ₦52,000. Ẹ wo gbogbo nǹkan ṣe wọ́n, gbogbo wọ́n dẹ̀ ń ṣe é, wọ́n ń lùlù kówókówó kí wọ́n fi lè bàjọba Tinubu jẹ́. Wọ́n ń ṣe 63 years anniversary. Àwọn ẹ̀dá pè mí àárẹ̀ ẹ̀ kí wá ní kíláàkì yín fún, kíláàkì yín fún. Kí ni ẹ dákọ̀ nǹkan tá a fi lè sọ pé dáadáa a fẹ́ ṣe 63 years ní gbogbo nǹkan tó gbówó lórí? Tí Tinubu ọ̀bá sì tí ì yọ àwọn kan kúrò ní Central Bank, kò sí nǹkan tí ń jẹ́ nǹkan wọn dọ́là ni. Àní sónú bí arówó gbé, ẹ kọ́kọ́ yọ kúrò, ẹ fáwọn èèyàn gidi síbẹ̀, ẹ pààrọ̀ gba àwọn tó ń bẹ ní Central Bank yẹn, ẹ kó àwọn ọmọ Yíbò, ẹ káwọn Fúlàní tó ń bẹ ń bẹ kúrò. Bí bẹ́ẹ̀ kọ́, àti Yorùbá tí ọ̀gbádùn ti ń bẹ ń bẹ, bí nǹkan tá a bá sọ́ra, kó tó di December, dọ́là ó di 1,500. Nígbà mọ̀ ń sọ pé yóò di ₦1,000, sórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Dọ́là ti lé ní ₦1,000 báyìí o. Ní tí sì ń bọ̀rọ̀ ajé wa jẹ́nu. Níjọ́ tí wọ́n gbé náírà dé, $2 lè yóò fi ra $1 wa. Kò sọ́mọ Nàìjíríà kankan tó fẹ́ lọ Amẹ́ríkà lọ fowó ṣòfò ni. Kí ni wọ́n fẹ́ lọ sí lamẹ́ríkà? Ìyẹn lọ fowó ṣòfò ni. Ẹ wá wò wá lónìí, ọmọ ẹlẹ́ran wa ń jẹgun, igun là ń jẹ. Kò sì sí nǹkan tó kórí burúkú bá wa la fi ń sọ fáwọn wìrì, àwọn Fúlàní tẹ́ ẹ tò pọ̀ mọ́ wa. Níjọ́ tá a ti bẹ̀rẹ̀ unitary system láyé Nàìjíríà ti bàjẹ́. Kò sí nǹkan kan lọ́pọlọ àwọn Fúlàní, empty headed ni wọ́n. Bẹ́ẹ̀ bá ní wọ́n ṣe contract, wọ́n ná owó ni, wọ́n tó tó award, wọ́n tó ná, wọ́n tó tó, wọn ò ní ṣe nǹkan kan láwọn Fúlàní. Ìnákùná ni wọ́n ná owó. Ẹ̀ náà ẹ wo bí gbogbo ìlú ṣe rí. Ọbásanjọ́ lu ọdún 8, iná ọ̀dá. Jonathan ṣe tiẹ̀, iná ọ̀dá. Yar'Adua àkọ́kọ́ ṣe, iná ọ̀dá. Buhari náà lọ́dún 8, iná wọ̀ ọ̀dá náà ni. Ọgbà tí Tinubu dé lóun ti gbọ́, Tinubu ti yọ wọn pé state kọ̀ọ̀kan ọmọ dáná tiẹ̀ sí. Ṣèbí ní Tinubu fẹ́ ṣe ní egbíngbà Ọbásanjọ́ ni òjò rí ṣe. Ní ti kó àwọn irinṣẹ́ wọlé, Ọbásanjọ́ ni òjò rí ṣe. Ní ẹ̀wọ̀n kí orílẹ̀-èdè wa dàbí àní ẹ dá padà. Àti ṣe léyìí ní tá a fi ṣe regional system kò pọ̀ tíntín báyìí la fi ṣe tó sì sèso rere. Ẹ jẹ́ àwa padà sí regional system, ẹ tiẹ̀ fi tọ́ wa lẹ́nu wò.
Ṣèbẹ́kùn mẹ́fà Nàìjíríà, ẹ jẹ́ ká padà sí regional system, ká wá wo ẹni tí Ọlọ́run ó kẹ́, ká wá ẹ jẹ́ sọ́gbọ̀n ìyà. Ìlọrin, ẹ jẹ̀yà fa ìdí òní jẹ́ ká ẹ jẹ̀yà ilé, ká ẹ tètè sóbà, ká ẹ padà sílẹ̀ Yorùbá. Mọ́tẹ́ bá sọ pé North kan ni yín, ẹ jẹ́ bó torí mo wo ibi tẹ́ fẹ́ pín yín mọ́, mo wo tí ń bẹ́ ń bẹ̀, wọn ò sì ní gbà para wọn ni yín. Ìgbàlẹ̀ wàá mọ̀ pé Yorùbá ni wá fa ẹ̀ lẹ́mọ̀ pé Yorùbá ni yín. Àní ẹ jẹ́ wọ́n fún wa ní regional system, tàbí kí wọ́n ní kí state kọ̀ọ̀kan máa control resources ẹ̀, ó ṣe pé a kàn máa ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ láàmú fún federal. Ṣùgbọ́n pò náà àwọn èèyàn wa kọ̀ọ̀kan, àwọn alátẹnujẹ àti àwọn kí lorúkọ ẹ̀, senator, federal rep tá a yàn tí wọn ò mójúṣe wọn ìyẹn dáradára. Tá a bá ń bá báyìí lọ, kò lè sèso rere. Àfi nǹkan méjì ló lè sèfù ilẹ̀ Yorùbá. Option number one, mẹ́ta là ń béèrè fún, ìkan ti tó wa lọ́wọ́ tẹ́ ẹ̀ bá gbàgbé. Option number one ní kọ́mọ owó di ààrẹ, torórí ọmọ tiwa pé aṣíwájú lọmọ tiwa, ọmọ tó nífẹ̀ẹ́ ìlú rẹ̀ ni. Option number two, yálà o, ẹ fún state kọ̀ọ̀kan lágbára tiwọn, tàbí ká padà sí regional system, region mẹ́fẹ̀ẹ̀fà, kí wọ́n lè máa dá resources wọn control. Option number three, ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì kẹ́lẹ́kọ̀ọ́ dẹ́kọ̀ ẹ̀gbẹ́ kó kálukú ọba tiẹ̀ lọ. Ṣùgbọ́n tá a bá ń bá eléyìí lọ bá a ṣe ń bá a lọ yìí, à ń yín àgbàdo sẹ́yìn igbá ni o, kò lè dúró nú ẹ̀ o. Àmọ́ yín sẹ́yìn igbá ni iná ẹ̀ wù. Nígbà àwọn pín wa mọ́ yín náà láyé, ilẹ̀ Yorùbá bàjẹ́ débi tó dé. Àwa tá a ti wà lókè, àwọn Ọbásanjọ́ dé, gbogbo rédíò wa, gbogbo tẹlifíṣàn wa, gbogbo nǹkan táwọn Awólọ́wọ̀ fi owó wa ṣe, ó kó sọ́ndà federal. So gbogbo àwọn gómìnà wa sì wà ń bẹ̀, a sì lè lọ kóòtù pé aláàṣẹ mọ́nisẹ́, ẹ dá gbogbo kíní ìpadà sọ́ndà wa. A fowó federal government sí, owó wa la fi ṣe, owó wa la fi ṣe. Nígbà àwa máa ń fún wọn ní grant ní North ni o, à ń fún federal ní grant ní o. Gbogbo yẹn làwọn àti Ìgbò rí tí wọ́n fi da gbogbo ẹ̀rú, a sì lajú wálẹ̀. Táwa ń pariwo fún yín nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́, yóò máa bàjẹ́ sí, yóò máa burú sí ni, yóò máa bàjẹ́ sí, yóò máa burú sí ni. Láìsí bóyá o a padà sí regional system tàbí kí state kọ̀ọ̀kan máa dá resources ẹ̀ control. Gbogbo àyín àgbàdo sẹ́yìn igbá ìní, kò sí nǹkan kan tẹ́ èso rere kankan, orere kankan lè tibẹ̀ jáde. Ìgbé kan pín tí ó tibẹ̀ jáde báyìí yóò sí, àbí tá a bá ń tanra wa ń ló yà kù. Tó Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o. Tí wọ́n bá ti ń gbé wá, àwa náà máa gbé padà fún wọn. Ẹ fi wọ́n lẹ̀, ẹ máa ta lọ náà ni ẹ máa di eyín tẹkinọ́lọ́jì ti yín nù. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń produce fóònù, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń produce air condition, ẹ̀rí mọ́tò tẹ́ ń produce nílọrin. Ta lọ náà ni ní tẹ́ máa fi produce sáyẹ́ǹsì tí yín tẹ̀yìn ń ṣe nu rádaràda àti ẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Ṣùgbọ́n kó jẹ́ ẹ̀kọ́ fáwa náà, kó jẹ́ ẹ̀kọ́ fáwa náà ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ọ̀tọ̀ ni ìjọ tèmi ti ń bá wọn pò ó. Béèyàn bá bú mi tí mo sì lẹ́rìí tó dáa, bí àáfàá kan bá jalè tó bá wé láwàní tí mo rí pé ó lè ní í pé lólè, níwọ̀n ìgbà tí ẹ ń bá tọ́lọ́pàá bá sọ pé olè ni, tílé ẹjọ́ sì ti fìdí rẹ̀ múlẹ̀ pé olè ni, àì jẹ búrẹ́dì rẹ̀. Kódà bílé bọ́lọ́pàá ò mú, bílé ẹjọ́ ò mú pé àáfàá ó ń jìbìtì ni ọ́, tí mo sì lẹ́rìí ẹ̀ lọ́wọ́, ó ń jìbìtì ni ọ́, ń dàkọ̀ rẹ̀. Ṣùgbọ́n tó o bá lẹ́rìí, mọ́lẹ́mọ́yàn mọ́ báyẹn ló kọjá. Nísìnyí báyìí, a gbọ́ pé àáfàá Làbíbù Lágbàjì òun náà tó ti pe Ta lọ́lọ́run lẹ́jọ́. Ẹ̀rí pé òun ti lérí, ó sì ṣépè lórí ọ̀rọ̀ yín pé ó lọ sọ pé òun wo wèrè ìkan lára àwọn wèrè, òun wá mú lọ ilé àlàpà, òun lọ bá sùn, pé òun ó pè lẹ́jọ́. Ṣe wá rí wípé à ń bẹ̀bẹ̀, ẹ fi Ta lọ́lọ́run lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ẹ bẹ̀bẹ̀ mí dẹ̀ sọ́ngbà náà pé ẹ màmá tẹ́ ẹ̀ ń bá dì í, ẹ mọ̀ lọ́rin, Ìlọrin ò ní gbọ́, kò ní gbà, kò ní gbọ́, kò ní gbà. Ta lọ́lọ́run ní tó sì lè mú lọrin gbọ́, tó lè mú lọrin gbà, Ta lọ́lọ́run ti kọjá ẹnu ààlà báńdìrì. Ìlọrin ò lè báyẹn fi Kùránì ṣeré. Ẹ mẹ́tẹ̀ búyàn fún kálukú tó bá gbàgbọ́ o. Bí wọn náà ṣe lè fi eégún lé bàbá rẹ ṣeré, tó lè fi fá lé bàbá rẹ ṣeré, tó lè fi Christianity ẹ ṣeré, Bẹ́ẹ̀ ni Ìlọrin òde báyẹn náà fi Ìsìláàmù ẹ̀ ṣeré. Kìí ṣèjà ń bẹnu àṣà káàkiri àgbáyé ni, tó pé wọ́n máa ń pẹ ẹ̀ ń bá ti gbé nǹkan sórí jù, àwọn ọmọ pẹ míì lálákatakítí ẹ̀sìn màlẹ́lòmíì gba wèrè mẹ́sìn. Ìlọrin kọ́ bí Islam tí wọ́n ṣe rí nù. Tí Ìlọrin bá ń bọ́ ṣe, wọn ò fi pamọ́, wọ́n ń bọ́ ṣe nítorí ẹ̀sìn. Bọ́n bá fẹ́ bọ̀ wọ́n bàjẹ́ nítorí ẹ̀sìn. Ọ̀rọ̀ tí wàá lọ́mọ́ra wọn. Èyí tí wọ́n fi ṣe àtẹ̀gùn tí wọ́n fi gbé ni pé ń bú àwọn baba ńlá wọn. Ní baba ńlá yín tí Jackman bú tó fún lépè tọ́jà mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn baba ńlá yín Jackman ló já mọ̀. Àbẹ́ ẹ̀gbọ́n tí Jackman sọ pa àwọn baba ńlá yín ni èyí tí ń bẹ yín tí ò lè kú òun ta, ṣùgbọ́n òun náà ti kábàámọ̀ lórí rẹ̀. Jackman sì gbọ́n. Ẹ wò gbà tó bẹ̀rẹ̀ sí ní ta sí wa nílẹ̀ Yorùbá, lójú àwọn alásàlátù rẹ̀ tó kójọ ló ti sọ o. Nígbà tí ó wàá kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, ó wá dá jókòó nínú ilé sọ òun àtẹnìkan ní kọ̀rọ̀. Ó padà lọ jókòó láàrin àwọn ìyá alásàlátù rẹ̀ náà ló ti sọ, torí àwọn yìí ti gbé sórí nísìnyí. Ọgbàsọ lára bàbá rẹ̀ ní gbangba, ó wà lọ da ṣọ́ọ̀bù ní kọ̀rọ̀. Irọ́, ó padà lọ láàrin àwọn ìyá rẹ̀ tó o ti gbaṣọ lára bàbá rẹ̀ náà ló ti lọ da ṣọ́ọ̀bù pé ọ̀rọ̀ tí tó ní kò rí bẹ́ẹ̀, ọ lọ sọ lójú wọn, lójúwájú àwọn ìyá lásàlátù náà ló ti jó yé wọn. Torí nígbà tí wọ́n sọ wájú àwọn ìyá lásàlátù, wọ́n ti béèrè béèrè tó sì ti sọ, tó ti fẹnu àbùkù kan lẹ Yorùbá. Kì í wá ṣe wípé ọ wàá lọ já jókòó nínú sitting room rẹ níwọ̀ kan sọ àtàwọn èèyàn bíi mẹ́ta lọ́wọ́ sọ, lọ jókòó láàrin wọn kí wọ́n tó wá tún ọkọ̀ wá tọrọ ń sọ ìgbàlá wa mọ̀ pọ̀ render apology. Torí kí ni ìyẹn gbọ́dọ̀ wọ sọ́ra. Ọlọ́run wò sí ẹ̀dá wùwà fọmọ ádámà ká má sọ̀rọ̀ jẹnu lọ. Ọ̀rọ̀ sísọ ní gbèdéke, mọ́ sọ̀rọ̀ kìí ṣe bẹ́nu kẹ́nu bá ṣe fẹ̀. Ó dáa, Jackman lọ sí Mẹ́ríkàs, ẹ tó wá ń gbẹnu mùdírù Mẹ́ríkàs ń sọ̀rọ̀, ọba ní Jackman lè parọ́. Jackman tó gán mọ̀ pé òun parọ́, kìí parọ́ ní gbogbo tó sọ mọ́ bàbá wa Kamalidin Tajul Adab àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà. Kìí parọ́ lọ parọ́ pé mi ń jolóńgbò. Jackman ń parọ́, ó ń parọ́, irọ́ irọ́ ni Jackman ń pa, wọ́n dẹ̀ ń pọ́n. So ìyún ni wípé irọ́ náà lè fi ń kọ́ wa nu. Nígbà Jackman lèmi ń jolóńgbò, wàláì mo fọba tó dáyé dọ́run mo fi búra yìí jẹ́ olóńgbò níjọ́ mo ti délé ayé. Gbogbo tọ́lọ́n bá pè ní àràm, mùsùlùmí ni mí. Ó lèmi ń jẹbọ, èmi ẹbọ, èmi ọmọ àfáà mẹ́ta là ń jẹbọ. Ó ní wọ́n ti iléeṣẹ́ rédíò kan nítorí tèmi, bóyá nípínlẹ̀ ilé ọ̀nà méjì mo ti ṣiṣẹ́ rí, ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní iléeṣẹ́ rédíò tí mo bá ṣiṣẹ́ rí. Kó wá dákọ ní Ọ̀yọ́ State ní o, àbí nílùú Ìlọrin ni o, nílùú Ìbàdàn ni àbí nílùú Ìlọrin o, iléeṣẹ́ rédíò tí wọ́n tì nítorí tèmi, kó dẹ̀ mú ẹ̀rí rẹ̀ wá, lẹ́tà látọ̀dọ̀ NBC. Torí tí NBC bá gbégbèsè ní ìpínlẹ̀ kan, wọ́n ó fi ṣọwọ́ sí Àbújá. Tẹ́ ẹ bá ti ẹ̀rù pé ẹ fẹ́ dọ́gbọ́n sí kẹ̀kẹ́ lọ kọ lẹ́tà wúrú ju ẹ lọ mẹ́rin ẹ̀ wá lábẹ́ kéde ẹ sí lásìkò yìí ilé tẹ̀lé fẹ́ dán o, ẹ pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ. Ó sì tún parọ́ ní Fúlàní ni mí. Ṣé Jackman tẹ́ ní ìparọ́ nù tó parọ́ mẹ́rin lémi tẹ́mi gangan mọ̀ ká tó wá sọ ohun tó ti pamọ́? Wọ́n wá lọ sí mọ́ríkàsì, wọ́n wá ní Jackman yìí parọ́. Ah, Jackman máa ń parọ́ o, wàláì. Mo lè mú àwọn fídíò tí Jackman ṣe tó sì kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, tí ó wá sí gbangba, tí ó wá kọ́rọ̀ rẹ̀ jẹ. Jackman ń parọ́ o, tọrọ parọ́ mẹ́mi o, torí pé mi kàn sara yín, èmi ò ráyè rádaràda kí n máa gbé yẹn lọ sí kóòtù ni, nítorí àwọn ọ̀rọ̀ tó pa òun pàápàá. Nítorí tiẹ̀ burú jù ni pé wọ́n ti iléeṣẹ́ rédíò kan torí tèmi lérí èmi yìí kan náà. Mo ò lè kódà tí á pé mo tiẹ̀ ṣe ètò tí ò ṣe, wọ́n kọ ìwé, wọ́n dẹ̀ sọ program tí wọ́n ṣe, wọ́n sanction wọn ni, wọn ò ní lọ ti iléeṣẹ́ rédíò. Àmọ́ ńgbà tí ò kàwé, tí ò mọ̀ nípa mídíà, ní gbogbo ọdún tí mo fi ṣètò lórí rédíò pátá, mi ò gba ìwé rí báyìí. Mo mọ àwọn èèyàn nílọrin tó gbé wọ́n wà ní NBC. Àwọn gan ló jẹ́ kí n mọ̀ pé lára àwọn ètò pé ní ọjọ́ Tuesday, ọ̀pọ̀lọpọ̀ pè mí pé wọ́n kàn ní pé torí ó ní bí wọ́n ṣe máa ń monitor àwọn ètò pé lọ́jọ́ Tuesday báyìí gbà máa ń ṣe ètò wípé wọ́n mọ̀ pé gbogbo kìíní ọkàn tán green ni, pé kí program wo làwọn èèyàn ń gbọ́ yìí? Wọ́n ní pé Orísun Ìtàn nígbà náà nílọrin.
Àìmọye àwọn èèyàn tó wà ní NBC, tó wà ní NBC, tó wà tó gbé wọn ò lè mọ́ pè mí. Èmi wọn ti iléeṣẹ́ rédíò kan torí tèmi. Èmi sì ní historian tí ò gbàwé ilé ẹjọ́ nínú àwọn rédíò presenter. Nígbà tí mi ò dẹ̀ ní ṣètò mọ́ lórí rédíò fúnra mi, mo ní mi ò ṣètò mọ́. Kí ló dẹ̀ fà á? Mọ̀mí máa ń kórìíra kinní kan tí n bá ń bá iléeṣẹ́ rédíò ṣe. Tẹ́ ẹ bá change time program mi, ẹ jẹ́ kí n mọ̀. Àjọ ní dialogue, só tẹ́ mi lọ́rùn àbí ò tẹ́ mi lọ́rùn? Tí ò bá tẹ́ mi lọ́rùn, kò ṣe tó lé ń bẹ̀ kí n ra máa lọ. Kìíní yẹn ní sábà máa ń wọ́pọ̀ jù. Kò dẹ̀ sí iléeṣẹ́ rédíò kan tí mo bá ṣiṣẹ́ tí mo ti gbowó rí wípé mo wá ṣiṣẹ́, mò ń gbowó lóṣù o, àbí mo fẹ́ lọ fún ṣẹ̀wádìí, wọ́n sanwó fún mi. Mi ò gbá rí. Nígbà mò ń lọ láti Ìbàdàn lọ ṣiṣẹ́ nípínlẹ̀ ìlú Ìlọrin, mi ò gbà. Bàbá ìjìnlẹ̀ Ìṣẹ́kọ̀ Ọlápàdé, àwọn ṣe ń gbà yẹn pé à kí wọ́n fi mí sára àwọn payroll, mo ní mi ò fẹ́. Mo tún sọ fún ẹ, mo ní mi ò fẹ́. Wọ́n ní ká wọ́n wá bí mi, bàbá wá bí mi pé bóun ní ṣe ń pè ọ́. Mo ní bí ṣe ń pa àwọn ẹni Ọlọ́run náà ní ṣe ń pè mí. Nígbà mi àti bàbá ìjọ sọ̀rọ̀ tó ní wọ́n fẹ́ fi wọ́n joyè ní Ìwó, àmọ́ ní Ìwó ní Ẹdẹ, ọmọ Ẹdẹ ní bàbá ẹnjìnà Ìsáàkì Ọlápàdé, wọ́n fẹ́ fi wọ́n joyè ní Ẹdẹ. Bàbá wa ní nígbà wọn wá rí ibi títàn Yorùbá ti dé lónìí, wọ́n lọ sí gbẹ̀mú ní à mo ní gbogbo èmi rí gẹ́gẹ́ bí iṣẹ́ tọ́lọ́run rán mi ni. Ọlọ́run ní dẹ̀ máa ń rọ̀yàn lọ́rọ̀. Mi ò gbà kọ́bọ̀ rí débi báwọn sọ pé owó ló díjà alẹ̀ kínní kan ni. Ibi tí mo ti wá ṣiṣẹ́ kẹ́yìn, wọ́n lẹ́nìkan ṣọ́ọ̀ṣì kan ni ó fẹ́ ra ìṣẹ́jú 15 lórí ètò tí wákàtí kan gan òpilẹ̀ tó. Ẹ sọ fún mi, ẹ bá ra. Àwọn sì máa ń wá àwọn àsìkò program táwọn èèyàn bá máa ń gbọ́, wọ́n fẹ́ fi sí. Àwọn tí wàá fura pásìkò òun ò ní tó, wọ́n wá fẹ́ gbé mi sọ́jọ́ míì. Ẹ tó ṣe program bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbé mi pé àkọ́kọ́ náà ẹ ti ẹ bù mí gbọ́, ẹ bù mí gbọ́. Mi èé ṣe jọ́sàn pé presenter, mi èé kàn ṣe presenter lásán tí kàn ṣe ètò, cause history program ni tó ṣe wípé yàtọ̀ sí pé mò ń ṣètò, kò sórí péèjì iléeṣẹ́ kan tí mo ti ń ṣètò. Wọ́n mọ̀ pé crowd yẹn máa ń wá, mo dẹ̀ máa ń bá wọn promote page ọ̀fẹ́ náà, mo dẹ̀ tún máa ń ṣe. So ló jẹ́ yankee program. Kódà ẹni tó jẹ́ GM wa ń bẹ̀ ńgbà tá a ríra ní ọ̀sẹ̀ tó lọ, wọ́n wá sàdúgbò mi. Àwọn gan fúnra wọn sọ pé àjọṣẹra wa ni. Ṣíṣẹra wa tí wọ́n jọ tá wọ́n wí, ó ti yé mi lórí ti àsìkò program. Ẹni tó mọ̀ mí mọ kíní pé èèyàn lè bá mi dẹ̀wò kí n dúró. Àìwá jẹ́ kí n mọ̀ tí mo fi lọ ẹni sísẹ̀ tí mo ṣe àwọn, ṣùgbọ́n tí change àsìkò program láìsí pé àjọ jókòó, no, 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 no. Ẹ̀ẹ̀kejì, mo lè kéré báyìí, olóyè Olúbàdàn ni mí, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni mí, tí mo dẹ̀ ní international award lélẹ̀ lórí. So èmi wá kọ́lẹ̀ nìkan wàá máa gbáǹgbà pé kinní lórí pé kinní. Ọlọ́run foríjì mi, mo ju odidi iléeṣẹ́ rédíò kan lọ. Mo sọ ní ìsẹ̀yìn bá fẹ́ gbà mí pé kí n tiẹ̀ ṣiṣẹ́ lórí rédíò, ìwọ̀n àwọn àgbọ̀ fẹ́ kí n bọ́ ṣètò lórí lílé rédíò kan, 500,000 lóṣù ọ̀tá, torí a mọ̀ wo ni five cost of production lórí program kan. Tó bá ti mọ̀ pé o lè san 120,000 lọ́sẹ̀ fún program kan. Ìtàn dùn ún sọ ni iṣẹ́ ìwádìí ńkọ́, ká tó lọ ọ̀hún, ká tó lọ òkè ṣé lásìkò sìn láti ilé pa fẹ́ lọ sórí, a fẹ́ lọ ṣètò owó epo go comes ₦15,000. Àwọn ọmọ tó ń tẹ̀lé wa ń kọ́. Báwọn ọmọ bá ń tẹ̀lé èèyàn, èmi èsì àwọn tí ń kọ́ àwọn ọmọ ń ṣẹ́ lọ́mọ, èmi máa tó fà mí èé gbowó tí mo bá fẹ́ káwọn ọmọ ń ṣẹ́, mo tún máa ń fún wọn lówó ni. Téèdé lọrin ẹbì lọ́wọ́ àwọn ọmọ tí mo kọ́ ń ṣẹ́, mi èé gbowó, èmi tún máa ń fún wọn lówó ni, because aláàfẹ́ kítàn parẹ́, àfẹ́ kítàn parẹ́ ni. Mo sì lọ́mọ kan tí mò ń ṣe ìjìnà lọ́wọ́ báyìí, tó bá jiná tán, tó bá tó bẹ̀rẹ̀, ẹ̀rí dimension tó ní ó tó gbédé yàtọ̀ sójú tó lé dimension míì tó ń bẹ tá a tó fẹ́ gbé wọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ àwa tá à ń ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Tẹ́yìn náà bá fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún Ìtàn Yorùbá, ẹ lè kàn sí wa lórí Access Bank wa. Èyí náà wo, kò sí tó kéré, kò sí tó kéré lórí Access Bank, 0041874579. Lẹ́ẹ̀kan sí, Access Bank, 0041874579, Access Bank, Laji Abbas. Tó bá ṣe pé lórí Opay àbí PalmPay, Opay Bank àbí PalmPay, fóònù nọ́mbà wa náà ni, ẹ kàn yọ zero wájú kù, 8023687432. Ẹ̀yin náà ẹ dá sí, ẹ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ la ti ra, kódà àti ra irinṣẹ́ débi pé irinṣẹ́ mi gan bẹ̀ tó pàwágò tí ì mọ́wọ́ rẹ̀.
Gbogbo àwọn AC wa, gbogbo ẹ̀ láti ra, whiteboard wa, printer, everything inú studio yìí ti kún, irinṣẹ́ pọ̀ lọ bìbá ni. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún wa. A ti ra inverter náà, àmọ́ ńgbà tó ní pé ó yọwọ́ ló já dá padà kọjọ́ 7 tí Jumia fún wa pé ká dá padà kó tó pé pẹ̀lú ògo Ọlọ́run ní ńlá tí ó tẹ̀ wá gbé gbogbo studio yẹn la fẹ́ lọ fún lásìkò yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn ńlá fún wa. Àwọn àtìlẹ́yìn kan ń bẹ tó ṣe pé ó ti yẹ́yìn tá à ń kí. Mo dúpẹ́ gidi gan ni, torí wípé èmi gangan fúnra mi, ogún ni mo jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ìdáàbòbò ààrẹ òpìtàn gan fúnra rẹ̀, odidi iṣẹ́ kan ni, torí pé ẹ mọ̀ pé inú àwọn tí wọ́n máa sọ ewúrẹ́ yín sì ń wo ló alápatà bíi kókú ni. Ọlọ́run ò ní pa mí kékeré. Tẹ́ ẹ bá fẹ́ pè mí, bẹ́ẹ̀ fẹ́ kàn sí mi ò kẹ̀rọ tẹ́ fi kàn sí mi náà ní +2348023687432. Títí ìgbà tá a tún pàdé lọ́la, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú